Ilé jìn kólékólé, ajalè díẹ̀ kún sí. Àbá àfojoojúmọ́ ra bàbá ra bàbá fún àbínú ẹni, kò ní kó má gbèrò ibi sí ni. Bábí ni bí bá tilẹ̀ ń dání, kẹ́ni ọ̀rẹ́ dà kó fi yé dénú. Àdàbíjà ó jẹ́ pé lọ. Ó jẹ́ pé lọ. Olóore kì í máa ẹwà mi ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Bá ṣe ní bá ní mẹ́fà lọ́wọ́, àfikún tàbí méjì ṣera ẹ̀. Ẹni bá gbọ́ ewúro sáyé, àmúgbá kan níbẹ̀ kó tó lọ. Ohun abáṣe là ó gbà ó, orúkọ rere ṣàgbà òye. Àdàbíjà ó jẹ́ pé lọ. Ó jẹ́ pé lọ. Olóore kì í máa ikú sípò ìkà. Bẹ́ẹ̀ ni. Òtítọ́ ló máa lékè o. Bẹ́ẹ̀ ni. Orí gbèmí má jẹ́ wà mí ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Àdàbíjà ó jẹ́ pé lọ. Ó jẹ́ pé lọ. Olóore kì í máa ikú sípò ìkà. Bẹ́ẹ̀ ni. Òtítọ́ ló máa lékè o. Bẹ́ẹ̀ ni. Orí gbèmí má jẹ́ wà mí ó kó bá mi. Bẹ́ẹ̀ ni. Àparí inú mi kó má bà tòde jẹ́. Bẹ́ẹ̀ ni. Bá ṣe ní bá ní mẹ́fà lọ́wọ́, àfikún tàbí méjì ṣera ẹ̀. Ẹni bá gbọ́ ewúro sáyé, àmúgbá kan níbẹ̀ kó tó lọ. Ohun abáṣe là ó gbà ó, orúkọ rere ṣàgbà òye.
Ẹ má bá òmìnira rárá. Ẹ ta káàdì fún mi. Ẹ wá, ẹ ti mọ̀ pọ́n ti lo káàdì ẹ dẹ̀ ta fún mi. Irú àgbàyà olórí burúkú wo lẹ fẹ́ yànà? Irú rọ́bìṣì wo nìyẹn?
Bọ̀dé, kí ni gbogbo eléyìí náà? Kí ló tún embarrass mi nínú ilé mi láàárọ̀ kùtùkùtù? Mẹ́ta ló máa gbé mi àti lo káàdì, máa wá tà fún ẹ. Máa lo káàdì, máa tà fún ẹ. Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Ẹ gbẹ́gẹ́gẹ́gẹ́ ni sọ̀rọ̀ jáde. À ń sọ pé kí lẹ̀ ń sọ? Ṣé ọ̀dọ̀ ọmọdé ni mí ni? Ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ṣé bóun lélẹ̀ tí mò ń lòdù látàárọ̀ mo ti ń lòdù ẹ̀? Irú level wo nìyẹn? Ẹ wo.
Ok, o ò lẹ́bi, o ò lẹ́bi. Tí o bá jẹ́ nǹkan tó dé náà, tí o bá jẹ́ dáadáa tó ṣẹlẹ̀, irú ẹ̀ á máa wá síbí láàárọ̀ kùtùkùtù, wà á máa lálì mi. Abẹ́rẹ́ rí nǹkan.
Hello, Dewale.
Wo ẹ wo.
Hello, Daddy.
How are you? A kì í dúpẹ́ ara ẹni.
Káàdì tẹ send sí mi, wọ́n sọ pé wọ́n ti lò ó.
Kí ló ń jẹ́ kó wọlé? It has been used. Káàdì tó yẹ pé fúnra mi ni mo scratch ẹ̀ tí mo pè fún ẹ ní it has been used.
Wọ́n náà ti lo káàdì ẹ, jẹ́ wo nọ́mbà tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n náà ti lò ó.
Ok, ṣá ó dọ̀ mẹ́yẹn, ó dọ̀ mẹ́yẹn. Ọlọ́run ìjẹ́ kí n ti sọ́nù. Ọ̀yá, máa pe àwọn nọ́mbà tí máa pè wọ́n. Ọ̀yá, nọ́mbà tó rẹ̀ máa pè.
Pe nọ́mbà yẹn fún mi.
97.
97, sir.
48.
48, sir.
Yes.
22.
22, sir.
34.
3 3 4, sir.
No, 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 no.
34, sir.
Lẹ́yìn 22 yẹn, 31 ló máa kàn.
Oh, 34 lẹ pè fún mi, kì í ṣe 31. 34, 34 lẹ pè fún mi, mo gbọ́ dáadáa, 34 lẹ pè fún mi.
After 22 31, akọ 31 fún ẹ, ó pè 34. Ṣé o mọ̀ pé channel channel ló máa bọ́ síbẹ̀ yẹn? Ah. All right, all right. Kó o pè mí later, o gbọ́.
Máa pè yín padà. Máa pè yín padà.
Wọn ò ní farabalẹ̀, akọ 31 fún ẹ, olùkọ 34, ìyẹn jẹ́ channel channel. Ó lẹ́nu ẹ̀ kí n ti sọnù.
Wọ́n ní 31 ni. Má bínú sí mi jọ, má bínú, má bínú bọ́ ọ̀rọ̀ tó sọ sí mi yẹn pọ̀ o. Kò dáa o, ọ̀rọ̀ burúkú gbà ni o.
Kò sẹ́ni tí ò lè ṣe, ẹ má bínú.
Kò sí bó ṣe lè wù kórí náà wá tiẹ̀ ro tọ́jú orí mọ́. O dẹ̀ débí náà, o dẹ̀ embarrass mi lórí àwọn nǹkan tí ò ní mí ni. Wọ́n tó bá jẹ́ pé mi ò lówó lọ́wọ́ tí mo fi ta káàdì fún ẹ, ṣé yẹ kí n máa ta káàdì? Ṣé yẹ kí èmi graduate gangan, ṣé yẹ kí n máa ta káàdì ₦1,000 fún ẹ?
Ṣé ẹ mọ̀ pé lórí burúkú lẹ́yìn? Ṣé ẹ mọ̀ pé lórí burúkú ni? Ṣé báwọn lélẹ́yìn náà? The card has been used by another customer. Ṣé mi ni mo use ẹ̀? Ó dàgbà ẹ̀ ṣì èrè. Ó dàgbà ẹ̀ mọ̀ nǹkan tó ṣe yín.
Mo ní kò ní sùúrù, jẹ́ kí n pe daddy mi náà.
Kò ní dá fẹ́ yà sí dáyìn. Ṣé fẹ́ máa wá ẹ̀mí ni?
Kò ní dá fẹ́mi àdádì mi.
Ṣé fẹ́ máa wá ẹ̀mí? Máa dábì bá irú sí Ṣé fẹ́ máa mímì ṣeré ni?
Kò ní dá fẹ́mi àdádì mi. Bọ̀dé, daddy mi ló sọ pé daddy mi ṣe.
Lọ bá mi bàjẹ́.
Bọ̀dé, Bọ̀dé, tí wọ́n bá wọlé máa pọ̀ ọlọ́pàá. Bọ̀dé náà, yéé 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 yéé, wọ́n Bọ̀dé, ẹ wọ́n Bọ̀dé, wọ́n Bọ̀dé.
Rọ́mọkẹ́, ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dànù? Àbí ṣó dìgbà tí gbogbo ojú ẹ̀ bá òun jọ ni? Ẹ́ àbọ̀ sọ fún ẹ pé tó bá fi bọ̀dá Wálé sílẹ̀, ọkùnrin kankan ò ní pè ẹ́ mọ́ ni. Má wàá sọ̀rọ̀ ẹ di alágbèékalẹ̀ o. Jọ̀ọ́ o, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn, ó ń dùn mí gan, ó ń dùn mí gan ni mo ṣe ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, tèmi mà yé mi. Sọrí bí mo ṣe rọra jókòó jẹ́jẹ́ tí Wálé ọkọ mi yẹn, ó yé mi. Kò ṣe pé mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe, àmọ́ tí mo bá gbìyànjú àti ṣe, ibo ni mo fẹ́ ká àwọn ọmọ mi sí? Àbí ọkùnrin wo láyé tá a wà ń sìn ló fẹ́ fẹ́ obìnrin tọmọtọmọ? Ìyà tí mi ò dúró jẹ lọ́dọ̀ Wálé yẹn jọ, tí mo bá fi àwọn ọmọ mi sílẹ̀ síbẹ̀, ṣáwọn ọmọ mi ò ní máa jẹ̀yà yẹn lọ ni? Èmi á máa gbádùn bì kan, àwọn ọmọ mi á máa jẹ̀yà bì kan. Mo dẹ̀ pera mi lábíamọ. Ah, ọ̀rẹ́ mi, wo sórí àyímọ̀ kì í pọ̀ lọ́kọ̀ o. Ṣáà jẹ́ rọra máa yí mọ́, kí n máa yí mọ́, kí n máa yí mọ́ lọ́dọ̀ Wálé bí mo yẹn ń yí lọ ẹ̀. Mo ṣáà nígbàgbọ́ wípé Ọlọ́run máa ṣíjú àánú ẹ̀ wò wá ńjọ́ kan. Àdúrà ṣáà ní kó máa bá mi gbà, kọ́lọ́run jọ nínú àánú ẹ̀ kó yí padà sí dáadáa fún mi àtọkọ mi.
Àmín, àmín. Àmọ́ bọ̀dá Akin ti ń béèrè ẹ̀, wọ́n ti béèrè ẹ̀ dáadáa lọ́wọ́ mi.
Wo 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 wo, ọ̀rẹ́ mi, jọjọjọjọ, torí Ọlọ́run, mo ti sọ fún ẹ, mo ní kó yé máa sọ̀rọ̀ Akin létí mi mọ́. Ah, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, kò dẹ̀ sí nǹkan tóun náà lè fi mí ṣe. Ah, jọ, ṣé kí n lọ máa jìyà lọ́dọ̀ ẹ̀ ni? Àbí bó ṣe sọ pé òun nífẹ̀ẹ́ mi tó, ṣó lè nífẹ̀ẹ́ àwọn ọmọ mi pẹ̀lú mi ni? Ṣó lè fẹ́ mi tọmọtọmọ ni? Ah, wo wo wo, jọjọ, ṣó eléyìí tí mo wá bẹ sọ yẹn, òun ni kò jọ kó ṣàánú mi lé lórí ẹ̀.
Mo ti gbọ́ o, mo ti gbọ́. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ gbé ráìsì àti gàrí tó wà nílé sí? Mo gbé lọ́lé fáwọn ọmọ.
Baby, let's go, let's go, let's go. Let's go.
How far now?
Ah, ló ṣẹlẹ̀.
Bọ̀dé, Okala o, Okala gan kò dáa o.
Kí ló mean? Ogún owó mi ni now. Èèyàn ta use car fún mi láti jẹta. Ok, tí bá gbé lòdì ẹ̀ tó bá bá aláì mi sìn, tó bá block phone mi, ṣé òun máa responsible fún?
Òun náà gbọ́n nǹkan tó ń sọ lẹ́yìn tó ń sìn lówó 1,000 láti jẹ̀rìn tí ò rówó fún ẹ. Ó yẹ kó ti mọ̀ pé oníṣòro ni nà, kò dáa.
Èmi ò mọ̀ pa ẹ̀. Ètò ẹ̀ tó bá nǹkan oníṣòro kò sí kan tó kọ́ èmi. Life tiẹ̀ nìyẹn, problem tiẹ̀ dẹ̀ nìyẹn, mi mọ̀ pa ẹ̀. Tọ̀dọ̀ mi ni kí n gba owó mi, ìṣòro tó bá ní kó ní fúnra rẹ̀. Wọlé ká máa lọ. Ó ní mọ problem tí wọn náà ní.
Bá fi Kólékólé, ajalè díẹ̀ kún sí. Àbá àfojoojúmọ́ ra bàbá ra bàbá fún àbínú ẹni, kò ní kó má gbèrò ibi sí ni. Bábí ni bí bá tilẹ̀ ń dání, kẹ́ni ọ̀rẹ́ dà kó fi yé dénú.
Àfi kí n ra òró lé nìyẹn torí ìyá Bísí kò tiẹ̀ ní gbà rárá rárá.
Mọ́mí,
Ọkọ.
Mo ti ń jáde.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín lóde o, má dẹ̀ jẹ́ kí lẹ́ẹ̀fù kó tó wọlé. O ti gbọ́ mi? Ìjàkùmọ̀ kiri di ọ̀sán.
All right ma.
Ok, ẹ wá, mo ti ẹ gbàgbé. Kò ń ṣe nǹkan tó lè má kàyà sókè. Àǹtí àdúgbò tó ń yan kiri, torí mi mọmọ tí mo bí lé ẹ, mi dẹ̀ mọmọ tí mo bí ṣáájú ẹ, tó fi di wípé ẹ ta gàrí fáǹtì yìí o, á wá sanwó, ó rà lẹ́ẹ̀kínní kò mówó wá, ó ti rẹ̀ lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ náà ni kò mówó wá. Mo ti wá lọ lé lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ó yóò ń yẹra ni o, ó yóò dẹ̀ jáde lóòótọ́ ni. Tèmi ni pé kò tí ì mówó mi wá. Wá gbọ́, tó bá ti di Sunday tó ń bọ̀ yìí, máa fún ní sùúrù di Sunday tó ń bọ̀. Tí ó bá ti mówó mi wá, tó bá ti padà sí school kọ́, tó bá gbọ́ gbàùn, bóyá eyín mi ló jábọ́.
Mummy, ṣé fault mi wá ni?
Fault tèmi ni.
Ṣé bí wọ́n lọ ní ojú ló ń rojú ṣàánú, ìwọ ló lójú àánú, ìwọ lẹ́lẹ́yinjú àánú, ìyẹn ò kọ́ èmi. Nǹkan tí màá ṣe ni mo ti sọ yẹn, tí ò bá ti mọ́ mi wá gbàùn ò lè gbọ́.
Ẹ má worry, kémi náà tó padà lọ sí school máa lọ bá wọn. Mo dẹ̀ mọ̀ kó máa fún yín lówó yín. Wọ́n máa san gbèsè ni wọ́n gbọ́dọ̀ san.
Ó bá lé, ó bá lé kó tó di before Sunday. Oh, ó kúkú mọ̀ pé bí mo ṣe wí yẹn ni màá ṣe. Ó dáa, mo ti gbọ́, mo ti sọ fún ẹ o, tílẹ̀ bá ṣú má kan ilẹ̀kùn tèmi o. Tí n bá ṣáájú ẹ̀ palẹ̀mọ́ ní ṣọ́ọ̀bù yìí, mo máa yígi ọrùn lọ, wàá bá mi bọ́ ṣe ń bá yàn.
Gbogbo aláǹgbá ló dànù délẹ̀ o. A ò mèyí tí inú run ojú bá nírẹ̀ ọ̀rẹ́ òdenu. Àfojúfẹ́ ni ọ̀rẹ́ ló pọ̀ jù láyé.
Ṣé òun gbúròó Rọ́mọkẹ́?
Mo kúkú ń gbúròó ẹ o. Tí ẹ wá sọ́dọ̀ mi jò ní tó ní òun àtọkọ òun o, kò sí nǹkan táwọn máa jẹ o.
Irọ́ ni o.
Mo bá fi opportunity ẹ̀ bá sọ̀rọ̀ nípa Akin o, ló ní kí n jọ o, kò fi kí n fowó àtọkọ òun sílẹ̀ o, bọ̀dá kí n ti má rí o, kìnnìkan kìnnìkan o. Mo ṣàwọlé lọ bu ráìsì fún àti gàrí kó máa gbé lọ́lé.
Ìwọ náà ló lè wá bá, kò lè wá bẹ́ mi, toró ti rí pé wọ́n la aláàánú Samaria. Ah, àmọ́ táwa náà bá fẹ́ fọ́kọ, eléyà kọ́ wa lọ́gbọ́n pé ká lajú wálẹ̀ dáadáa, ká fọ́kọ tó níṣẹ́ lọ́wọ́.
Bọ̀bọ̀dá yẹn níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ náà.
Ta la wá mọ̀ tó ṣẹ̀ tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Ọlọ́run má jẹ́ ká ṣayé o.
Àmín o.
Ayé o, ayé, mo bẹ̀rù ayé. Ayé mo bẹ̀rù ayé. Mo bá yé. Ayé màmá mú mi o. Ó màmá mú mi. Kó màmá kó bá mi. Kó má kó bá mi.
Ẹ̀ ń bèèrè pé ṣé kò sí, kò yẹ kẹ́ tí mo rí tí mo fi wá àbí ẹ tún bèèrè pé ṣé kò sí. Mímí náà wá ibẹ̀ lánàá wọn bá yín, wọ́n wá ibẹ̀ láàrọ̀ wọn bá iṣẹ́ ìsá fún wọn ni wọ́n ní kí wá gbowó gàrí tẹjọ́ wọn kí wá gbà lọ́wọ́ yín tẹ̀lé mi náà ṣe wá lálẹ́ gbá màá bá yín, mo lè tún máa bá yín. Kẹ wọlé kẹ jáde kẹ kówó fún mi.
Ní sùúrù, mò ń wálé, o ti ń pariwo jù ilẹ̀ ti ṣú. Ó mọ nǹkan, jọ wo bá mi ṣàlàyé fún mọ́mì pé kànjọ́ kó má bínú, mi ì sí lè nì kó lè dá náà ni mò ń bá káàkiri pé, but lágbára Ọlọ́run tó bá di àárọ̀ ọ̀la màá wá yọjú sí wọn.
Ẹ máa yọjú sí wọn àbí máa mówó dání wá fún wọn láàárọ̀ làlẹ́ sọ torí kò yé mi.
Ẹ máa ọ̀dà máa mówó wá.
Ẹ mówó wá ni o, torí mò ń sọ̀rọ̀ sẹ́ ni mò ń pariwo, tó bá wá ibẹ̀ láàárọ̀ là máa pariwo jù báyìí lọ o. Ẹ mówó dání mo sọ o.
Sùúrù, àwọn èèyàn ti ń sùn.
Mi ìmọ̀ báwo ni òun sùn yẹn ṣàfàwọn olówó láàárọ̀ lẹ́jọ́ tó yọ lọ́hùn.
Mo ti gbọ́, màá bá yín mú wá ṣe ti gbọ́.
Ó dà, ẹ ṣé.
Ikú kò tó kó jìn sí kòtò. Àṣìṣe ìyanu. Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí o?
Bọ̀bọ́ yẹn embarrass mi gan.
Òbí ti bọ́ lọ́wọ́
Kò sí nǹkan tí ò sọ sí mi tán, kò sí nǹkan tí ò fojú mi rí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá ẹ, ayé ò ní dáa, tí ẹ máa rún ní ọ̀tọ̀ mi.
Lórí káàdì. Ẹjọ́ kí ni èjì ẹ̀? No, kí ni èjì ẹ̀?
Kí ló fẹ́ jẹ́ ìjẹ́ kò lè tó mi?
Ni wọn ò lè gbà lójú kó o tì sí kòtò kó faṣọ ẹ̀yà kó gúngò lọ́rùn kó o kún ní kẹ̀kọ́ gún lọ bẹ́ẹ̀ ni.
Kí n gúngò.
Yes.
Tó bá kú ńkọ́?
Ó kú a máa sìn. Ó sì máa gbọ́ bàtẹ́ torí káàdì ₦1,000 káàdì kódà a máa sìn.
Ẹ máa sin.
Nígbà tí ilé wa.
So dádì, ẹ ráyè wípé kán wá pè yín tí n bá gúnyàn nígò.
Nígbà tí ò lẹ́kọ̀ọ́.
Dádì, ẹ ráyè láti lè gbé ẹni tí mo gún nígò kẹ́ ẹ lọ sín.
Of course.
Ẹ ò ní time láti jẹ́ kí ayé mi balance bó ṣe dáa gùn.
Déwálé, kí ló gbé
Ẹ dẹ̀ wo mi lọ, ayé mi dẹ̀ wọ̀ ọ́.
Kí ló tún gbé dé yìí?
Kí ni mi ò gbé dé? Ṣojú òtí yín gbà tẹ́yìn fẹ́ send káàdì ₦1,000 sí mi.
N tí mo ní lọ́wọ́ ni mo sẹ́ndì sí ẹ.
Ohun tẹ́ ẹ ní lọ́wọ́ lẹ send sí graduate tó yẹ kó ti wà lẹ́nu iṣẹ́ tán dá mi dúró bí àkọ́kọ́, wọ́n dá mi dúró bí ẹ̀kejì, mo béèrè wọ́n ní kò sí reason. A lọ síbi kìíní, a lọ síbi kejì, wọ́n sọ fún mi níbi àdúrà yìí pé kìíní yóò ṣojú lásán, wípé káwá àkọ́kọ́ ṣe sí.
Ẹ àwọn náà dákẹ́.
Ìkílẹ̀ wá ṣe sí. Àwẹ̀ ọlọ́jọ́ 7 tí wọ́n yàn fún mi, ṣe bẹ́ẹ̀ mi gba tèmi. Ọlọ́jọ́ 3 tí wọ́n yàn fún yín gẹ́gẹ́ bíi bàbá, ṣé bí ọjọ́ kejì ni mo wọnú ilé tí mo bá yín tẹ̀ mú gàrí àti mọ́ínmọ́ín àti gàrí.
Wọ́n ní kí n support ẹ ni o.
Wọ́n ní kẹ́ ẹ̀ support mi ni.
Àbí?
Ẹ̀ support mi ni mo bá yín lọ́jọ́ kejì, day two, day two, ó lẹ̀ mú gàrí àti mọ́ínmọ́ín.
Ọjọ́ kan yẹn sọ fún mi pé máa replace ẹ̀ ni bẹ́ẹ̀ ni tó jáwé Ramadan láti ìgbà yẹn títí di ìsìn ṣáà nǹkan ẹ̀ tí ìgbà àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀dẹ̀ lẹ́yìn support mi náà ni káyé mi dẹ̀ bàjẹ́ ju bó ṣe wà yìí.
Ọ̀dà ọ̀dà, farabalẹ̀, gbọ́, farabalẹ̀, gbogbo ẹ̀ ti níyànjú báyìí. Mo ti mọ bí tí mo ti ṣe mistake, màá dẹ́ ṣàtúnṣe sí.
Ẹ má tiẹ̀ worry, ẹ má dààmú ara yín mọ́, ṣe gbọ́? Ẹ má dààmú ara yín, èmi ti rí solution sí ọ̀rọ̀ ayé mi.
Oṣù ọ̀.
Ẹ ṣe daddy, ẹ ṣe gọ́sà, ẹ ṣe sà. Solution ni wípé ìyàwó mi ń bọ̀ nbí, mo ti ní kó kẹrù ẹ̀ kó nílé. Ọmọ mi náà tí mo bí iṣẹ́ mọ̀ kí mi ò lè dá tọ́, kò sí kankan tó lè dá tọ́nú èmi àti ìyàwó mi. Ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni ló wà, ọ̀dọ̀ bí tó wà wọ́n láwọn ń lọ India o.
Kí ló ń ṣe wọ́n?
Kò yé mi.
Kí ló ń ṣe wọ́n? Ṣe kí ẹ ṣe nǹkan kékeré ṣe jọ ọ́ lójú báyìí látọmọ tì.
Abẹ́rẹ́ ikọ̀ ara tá à ń sọ náà nìyẹn. So ìyàwó máa lọ mú ọmọ yẹn wá, ó máa mú wá sí ọ̀dọ̀ yín bí ẹ̀yìn àwa bá wa tọ́ ọmọ yẹn.
Fún kí ni?
Kò sí.
Ṣé èkó fẹ́ parẹ́ ṣá?
Èmi apara ni, Ọlọ́run má jẹ́ rí.
O fẹ́ bẹ́ sí tọ́ mi là.
Kò bí èmi, Ọlọ́run má jẹ́ bẹ́ sómi.
Ẹ kí ló wá fẹ́ kọ́mọ àtìyàwó síbí fún?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé mo fẹ́ sọ́ra mi nù kí n lè ríra mi he.
Àdìwálé, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn. Èmi á wá solution láìpẹ́ sọ̀rọ̀ yẹn.
Time wo ni mo fẹ́ fún yín? Ọjọ́ kan tó yẹ kẹ́ fi replace àwẹ̀ ẹ ò gbà òun rèé, starch rèé, àbọ̀ nǹkan ni wọ́n á rò pé omi ló wà bẹ́ẹ̀, omi kọ́, starch ni. Kò sí nǹkan tẹ́ fi ń ṣe títí kan underwear yín òun lẹ máa fi starch sí tẹ́ máa lọ kó tó di pẹ́ wọ̀ fìlà rèé, gétọ̀sì rèé, kẹ̀kẹ́kẹ́ ẹ̀dẹ̀ lówó ọmọ yín, ayé ẹ̀dẹ̀ ń bàjẹ́. Kẹ́ má wọrí ẹ̀fìn yẹn lẹ̀. Daddy ẹ̀ ní ẹ̀fín mílẹ̀, mo ní mo fẹ́ sọ́ra mi nù.
Àní o má sọ̀rọ̀ ẹnu.
Ó lè fi ẹjẹ́ sọ́ra mi nù.
Má sọ̀rọ̀ ẹnu.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní ara mi? Ẹjẹ́ sọ ara mi nù.
Èmi mo bí ẹ, má sọ̀rọ̀ ẹnu.
Ẹ̀yin lẹ bí mi.
Yes.
Èmi mo ti tó bóyá èjì tí mo wà yìí, mo lè sọ́ra mi nù, má dẹ̀ ríra mi yẹn lẹ́tà. Ní kíni?
Dáàdì bá ti kú. Déwálé. Má sọ ara ẹnu.
Mo ti gbọ́.
Ṣé ìṣe kó tó sọ̀rọ̀ ẹnu báyìí?
Mi ò lè sọ́ra mi.
Déwálé.
Àmọ́ kò sí wàhálà.
Déwálé.
Kò sí wàhálà. Ẹyẹ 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 lọ sọ wípé tèmi bá gúnyàn ní gò lọ́rùn, ẹ̀yìn á wá gbé àbí. Kò sí wàhálà, má sọ́ra mi, ẹ má wà mí rárá o.
Déwálé. Ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Lékè ni.
Mo ní má ṣe bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ wá gbìyànjú, tẹ́ fẹ́ gbìyànjú, tẹ́ fẹ́ wá mi rárá, ẹ wá mi sẹ́rí àsàmbísà.
Déwálé.
Ẹ wá mi sí
Jẹ́ kí n fẹ́ lọ, jẹ́ kí n fẹ́ lọ kókó ọ̀kadà. Déwálé.
Déwálé kọ́ àyíká ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà ti jókòó jù, ẹ jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Jókòó tẹ́tẹ́rẹ́. Jọ̀ṣọ́ yẹ kí n máa fò sókè ni. Èmi ni mo máa ra káàdì fún wọn, màá fún wọn lówó oúnjẹ, màá lọ wò wọ́n. Wọ́n ní ká ṣàdúrà ṣàdúrà, a lọ ṣe préyà, àgbàwẹ̀. Jọ kí ni ìbátan wá ṣe? Ṣé kí n para mi ni?
Ìgbìyànjú yẹn ò tí tó ni. Bẹ́ẹ̀ni, ìgbìyànjú yẹn ò tí tó. Èèyàn gbọ́dọ̀ sáré lórí ọmọ ni. Kì í ṣe pé kí ọkàn jókòó kókàn dára lẹ̀ báyìí. Ìgbà wo ló fẹ́ jẹun ọmọ? Tẹ́ni ẹ̀dẹ̀ sọ pé òun fẹ́ fẹ̀yìntì, òun fẹ́ jẹun ọmọ, tí ò sáré lórí ọmọ, tí ò tọ́mọ. Ah, bàdá mi, ẹ sáré. Tó bá yẹ lórí ọmọ ni o, mo sọ fún yín pé kẹ́ sáré.
Ọ̀rẹ́ wò, jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ náà sáré lórí ọmọ?
Ah! Ẹ máa gbọ́ nǹkan tí bàdá mi sọ. Ṣé lórí obìnrin ni mi sáré ni, àbí lórí ọkùnrin tó ti fẹ́ yàwó ó ní mi ò sáré? Ah, torí pé mo fẹ́ jẹun ọmọ, àfi kí n sáré, kí n gbìyànjú lórí wọn, káwọn náà ṣe kí ni kán làlùyọ, kán jẹ́ èèyàn.
Abiyamọ, ìgbà wo ni máa gbàdúrà tán?
Ìgbà téèyàn bá kú ni. Ó dìgbà tóbi bá kú kó tó fi ọwọ́ lélẹ̀ pé tó lórí ọmọ o, ìtóhùn ṣe yẹn ti tó. Àmọ́ láì tí kù, ó máa sáré yẹn títí tẹ̀mí máa fi bọ́ ni o. Kódà gan tó bá ṣoríire, èèyàn gbọ́dọ̀ sáré fún kó bá máa bàjẹ́ fún. Torí àwọn kan dúró lẹ́yìn ọmọ títí ẹ̀ ń dá yìí, àfi kó bàjẹ́, àfi kó bàjẹ́. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú lórí ẹ̀ pé kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ̀gbọ́n nǹkan tí wọ́n sọ ni nǹkan tó dáa, ó ń fàdúrà. Ìtókù díẹ̀ káàtó, ó tún fẹ́ àdúrà.
Sotori yẹn ló ṣe wá pè wọ́n náà ló wá ń sáré bọ́ àbí?
Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó sọ fún? Ṣé ńgbà tí mo ti wá bá yín, tí mo ti wá sọ̀rọ̀ fún yín sìn, mo ti jẹ̀bi? Àbọ̀mọ́ tó pè mí yẹn ó ti jẹ̀bi.
Àdẹ̀ ti gbọ́, àti gbọ́. Ṣé báyìí ní ká sáré? Àṣà. Nǹkan kékeré.
Mo máa ń bá yín sọ sí i. Ẹ tètè gbọ́ nǹkan tí mò ń sọ fún yín o.
Mo ti gbọ́ rẹ̀.
Ẹ wo, tẹ́ bá gbọ́, ó máa ṣe yín láǹfààní.
Mo ní mo ti gbọ́.
Ó dà, ó dà.
Ṣèbí ká sáré.
Mo ti gbọ́rọ̀ yín.
Ká sáré.
Náà ṣe máa bá yín sọ nìyẹn tẹ́ ní gbọ́.
Sáré. Sáré lórí ọmọ, sáré lórí ọmọ.
Ọ̀rọ̀ ọmọ rẹ tó sì wá sọ yìí, ó sì wá bà ń lọ́kàn jẹ́, ó bà ń lọ́kàn jẹ́, ó bà ń lọ́kàn jẹ́.
Èmi mọ̀ pé ẹ̀ gbọ́dọ̀ sáré lórí ọmọ, mi ò mọ̀.
Eré ọmọ títí téèyàn ó fi dògbó báyìí ni.
Èèyàn gbọ́dọ̀ jáwọ́. Ah, kí la wàá ṣe báyìí? Kí la ṣe báyìí? Kí la ṣe báyìí? Kí la ṣe báyìí? Kó sì máa wá wò ó. Ṣé tí mo sì fẹ́ ṣe ní sáì ọlẹ́ni tí mo ti fi perí rẹ̀.
Ah, má ṣe fún o, àtòrí Ọlọ́run, torí ní lẹ́bù tá a jọ wà, ó mọ̀ pé tí ojú bá ti ọ̀rẹ́ èèyàn tójú òtì yẹn níyàn ò ní tìjú ni, àfi kó bá mi ṣe.
Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, ọmọkùnrin ọ̀hún sì wá sí àyè tó wá rán mi létí pé bàbá, ṣé ẹ mọ̀ pé àkókò ti tó ìgbà tẹ́ ẹ ní kí n wá o.
Kò ní rántí wá mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó rántí, lórúkọ Jésù kò ní rántí wá mọ́.
Lórúkọ.
Kò sáà ní rántí ṣá.
Lórúkọ àwọn ọ̀rúnmalẹ̀.
Ẹ gbà mí torí Ọlọ́run, gbà mí.
Ọ̀dà, ṣé o lè rí 200,000 báyìí?
200,000.
Ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ òun.
Mi ò gbọ́.
200,000.
Kí ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Orí yàn lórí ọ̀pẹ oníṣàrà lè ẹ̀ńtà rẹ̀ ọ̀bá lè sóńgọ̀ pẹ́ bí n bá ní 200,000 lọ́wọ́ máa wá sọ́dọ̀ ẹ̀gbẹ́ kó bá mi ṣe nǹkan fọ́mọ. Mi ò ní kó 200,000 fọ́ kó fi dókòwò. Mi ò ní kánná lọ́wọ́.
Èló ló wá lè rí?
Mi ò ní kankan lọ́wọ́. Para lẹ́yìn owó tí màá fi gọ̀kadà lọ́lé, kò sí kankan.
Kò sí kọ́bọ̀.
A ní nǹkan lé gan máa ní ó burú, ó burú jáì.
Ọ̀dà, ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé o lè rí owó tó fi ra ẹyẹ tù ṣá?
Ẹ̀tù ṣé tó máa dàbí tọ́kì?
Kì í ṣe tọ́kí o, ẹyẹ tù.
Ẹ mo mọ̀ bí n bàrọ̀ owó tí màá fi rà máa lọ gbà wín yẹn.
Ọ gbọ́dọ̀ gbà wín rẹ̀, ọ mú owó lọ́wọ́ lọ́ fi rà ni.
Ẹ máa rí tẹ́ka, máa rí, máa rí.
Bó bá ti lè ra ẹ̀yìn wa, bí mo bá ṣiṣẹ́ òun tán tí mo gbé fún ọ tó gbé padà lọ fún ọmọ rẹ kó jẹ́ ọ rí dájú pọ́ jẹ́ o.
Ọ máa pàṣẹ fún ajé, ṣùgbọ́n wọn àti ìyàwó ẹ̀ náà jọ ń gbélé sí ìyàwó ẹ̀ lè bàjẹ́ mbẹ̀.
Kì í ṣe nǹkan kan, ìyàwó rẹ̀ lè jẹ́ mbẹ̀, borúkọ tiẹ̀ láfi ṣiṣẹ́, kò ṣe nǹkan kan.
Òtítọ́, kò sí wàhálà, kò sí problem.
Bó bá ti jẹ́ lẹ́yìn ọjọ́ keje tí mo bá ṣiṣẹ́ yìí, 200,000 tó ní kò sí hun nínú ìdùnnú báyìí, nínú ìrọ̀rùn ńlẹ́ ti mú wa tẹ́wàá mú fún mi lówó.
Ẹ̀dẹ́ o, káti ẹ̀gbà pé oríṣẹ́ kó tó tó jọ́ 7 àbọ̀ parí, ṣé ìjọ 7 yẹn náà ti máa fún lówó oṣù? Ṣé nígbà tó tún bá parí náà máa fún lówó oṣù?
Èmi mo sọ bẹ́ẹ̀. Tẹ̀rín tọ̀yàyà báyìí ọ̀ tẹ̀lé wa tijó ti dùn lẹ́wàá fi fún mi ní 200.
Ọ̀dọ̀ àmọ́ promise máa fún ẹ 500.
Èyí ò pọ̀ jù, n ò gbọ́dọ̀ gbà ju iye tí mo wí ń lọ.
200.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
200.
Èmi mo sọ fún ọ.
Nínú rọrùn. Ẹ ṣé bàbá mi.
Náà wò ojú ni tí ńlẹ̀, ojú ò gbọ́dọ̀ tì ọ́, ojú ò gbọ́dọ̀ tì ọ́.
Jẹ́jẹ́ bọ̀ náà pọ̀ ìbáni kí n gbé.
Gẹ́gẹ́ bíṣọ̀bù apẹ́ ni.
Fún mi 1 hour. 1 hour.
Ńlẹ̀ ńlẹ̀.
Ká díjú ká ṣe bí ẹni tó káwọn ẹni tí ó sanwó ẹni kó ṣe gàdá ká fẹsẹ̀ kó gbà ó káwọn ẹni tí ó ṣe pẹ̀lẹ́ ewé fi ọjọ́ ra.
Òun ló kàn wá. Bẹ́ẹ̀ni, láìpẹ́ láì jìnnà ló àṣírí ọ̀run owó ká dẹrùn pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Tó ń lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ òun, ó dẹ̀ tún ló ń fẹ́ dọ́dọ̀ mọ́ mi.
Ó rí ẹ̀tù rí. Ó ti jẹ́ rí.
Jẹ́rìí kí ni mo.
Ó jẹ́ o mọ̀ ni. Nígbà tó wà ní kékeré, òun la máa ń ṣèjọ December 25 jọ kérésì tí yẹn máa ń yí lẹ́gùsí yẹn tó máa ń dùn, tó máa ń sọ pé ah, tó fẹ́ gbé ẹ̀fọ́ fèrè ẹ̀tù dáa gan. Ah, bó ṣe wà yìí káìkáìkáìkáì, mo kàn jáde lọ ni n bá rí èmi náà ra kan, mo ní kẹ́yìn náà kẹ́ ẹ jẹ ìkan àṣà ní ìpara wa ká máa múnú ara wa dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èlò lè rárí ilé báyìí.
Gbàgbé nǹkan owó ẹ̀, sáàsì kẹ́ ẹ jẹ́ ni o gbọ́, ẹ̀sìn kẹ́ ẹ jẹ́ ni. Orí ọ̀rọ̀ ìtẹ̀rí yẹn yéé, tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀ tó bá fi sínú ọbẹ̀, tó bá pé kúre lẹ́fẹ̀ẹ́ fi sè ó lọ, tó bá fẹ́ pakú ewúro nìkẹ́ lọ ẹ̀ lọ jágá fi sè. Ló tó bá jẹ́ wọ́n tó fi ṣe súyà, ah, súyà ẹlẹ́tù yé parí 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 pa kó ra kó ṣe jẹ gbọ́. Láìpẹ́ láì jìnnà ojú òní tiwa.
Ẹ ṣe ẹ jẹ́ kí n wọṣọ mi kí n sìn yá.
Ẹ máa lọ Lọ wá ṣe lọ wá ṣe lọ.
Ẹ jẹ́ àbí mo bá ẹ ṣe lé o mi ò ṣe.
Hello bàbá wa.
Hello.
Èyí tí wá jẹ́. A sì ṣàdéhùn ẹ̀ sì múṣẹ. Òní ló mà di ọjọ́ kẹjọ. 200,000 péré mo ní ẹ mú wá ládùúrú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀.
Ṣe bí nǹkan tẹ̀ sọ fún mi ni wípé lẹ́yìn ọjọ́ keje aráàtú ìrọ̀rùn la máa fi yọ ìdá kan tí yín wá. Ṣe fẹ́ gbọ́? Ara ò tù rárá o.
Ẹ má ṣèyí mọ́ o. Nǹkan ò ṣe kí ni? Nǹkan ò jọra wọn. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Mo mọ ohun tí mò ń sọ, mo sì mọ ohun tí mo ṣe. Iṣẹ́ tí èé bá tì ní àfi bí ọ̀bá jẹyẹ tù, ó sì ti jẹyẹ tù. Ìpín tó bá tọ́ sí mi ẹ mú wá.
Mo mọ nǹkan tó ẹ ṣe fún wa, ẹ̀tàn wa ni. Mo lára òtún yàn, ṣé kí n parọ́ mọ́ ara mi ni?
Ó tì o, ó tì o. Ṣé kò wá jẹyẹ tù ni?
Ó jẹ, ó jẹ, mo gbé fún ó dẹ̀ jẹ.
Nǹkan ò sì jọra wọn.
Ó wà mọ́ ń parọ́ ni. Àní kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, èmi mo ṣe ra káàdì fún wa àtìyàwó ẹ̀.
Ìyẹn ò ṣe wọ̀, n ò ṣe kó yẹ̀ rí. Ó dá, ṣé ẹ lè kàn mí là báyìí?
Tẹ́ bá ní kí wọ́n máa wá.
Ẹ ó yá, ẹ kàn mí là, ẹ kàn mí là, ẹ kàn mí là. Kò jọra wọn.
Lójú ọkọ tó àdọ́tì.
Tòun tàdàbà rírọ̀ ń tàdán, a kì í jẹyẹ tù kó máa túni lára. Ọ jẹyẹ tù yìí lóòótọ́, ẹ gbé wò tọ̀dọ̀ mi wá, àbí?
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo ń sọ? Ó jẹ ẹyẹ tù ṣùgbọ́n wọ́n ti ṣiṣẹ́. Mo sì ra káàdì fún wọn lánàá tí wọ́n tà àtọkọ àtìyàwó, kò sì kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ sì lára òtú, ẹ mọ́wọ́ tọ̀dọ̀ mi wá. Igba ẹgbẹ̀rún ẹ mú wá 200,000, ó kéré nínú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
Mi ò pẹ́ gbọ́ Yorùbá mi ṣá. N tí ó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yìí ó wọ́ọ̀sì jù tó ń ṣẹlẹ̀ sí kí n tó dọ̀dọ̀ yín lọ. Kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ o, ara ò tú o.
Ẹ wò mí, ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́ o. N ò ṣe tì rí. Ara ò gbọ́dọ̀ má tù ú. Gbogbo ohun tí èmi ń rò ni pé 200,000 ẹ ti gbé wa lónìí.
Tó bá yẹ pé ara tù tó yẹn yọ, àṣẹ màá dà yín ni. Ó wọ́ọ̀sì o, ó wọ́ọ̀sì o.
Ṣé kò wá jẹyẹ tù ní?
Àló jẹ́.
Ẹ rán mi létí ó kọ ọmọ òun lẹ́ẹ̀kan sí.
Déwálé.
Déwálé. Ẹ̀rìndínlógún ọ̀yá Déwálé èyí ti jẹ́ ṣáyé ní ń bẹ nídìí rẹ̀ ó ti jẹyẹ tù ó yẹ ó tù. Ẹ gbà mí, wọ́n jẹyẹ tù lóòótọ́, àmọ́ òun kọ́ ló jẹ́.
Òun ló jẹ́.
Mo lọ́hùn kọ́ ló jẹ́.
Mo lóun ló jẹ́.
Ṣé èyí tí mo kì àbí ìtẹ́ ń sọ lẹ́nu?
Èyí tí mo rí fún ara mi, èmi ni mo gbé lọ fún pé gbà inú mi dùn sí ẹ jẹ́, mo ló jẹ́.
Àlóhùn kọ́ ló jẹ́.
Gbogbo ọ̀rọ̀ yín ni ò yé mi mọ́ yìí o, kò yé mi mọ́ o.
Wo ẹ wò mí, ẹ wò mí, ẹ jẹ́ lọ tẹ̀nú dáadáa, ẹ tẹ̀nú dáadáa, torí bí ọ̀bá jẹ́wọ́ ohun burúkú ọmọ ajá lóhun burúkú ni, ohun burúkú ọmọ ajá lóhun burúkú, kódà yóò kàn wọ́n gan alára.
Wọ́n jẹ́ ṣùgbọ́n wálé kọ́ ló jẹ́.
Òun kọ́ ló jẹ́.
Ó ti yé mi.
Ẹ gbà mí, èmi làwọn èèyàn fi ń ṣeré bí ọmọ ìjòyè. Mo ti fọkàn balẹ̀ gbé ọ gbé ìpín mi wá báyìí. Àìṣe fúnra ẹni, ẹni tá a bá ṣe fún náà lọ gbọ́dọ̀ mówó wá. Àwa dé ẹ̀ ń sọ story.
Òbí fara farabalẹ̀ farabalẹ̀. Ẹ jókòó, ẹ jókòó, bí jókòó, bí jókòó. Ẹyẹ tó tí mo gbé fún ẹ, tí mo gbé fún ẹ last week yìí. O jẹ́ àbọ̀ jẹ́.
Ẹ mo jẹ́.
Déwálé, o jẹ́ àbọ̀ jẹ́.
Ẹ mo jẹ́, mo jẹ́, mo jẹ́.
O jẹ́. Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ.
Hello.
Hello sir. Ó ló jẹ́ o, ìwọ.
Wájú ẹ̀ mo wà, ó lóun jẹ́.
Ẹ bá mi wí fún un pé mo ní kò jẹ ẹyẹ tu o.
Ó ní mo ń bilé, ó lóun jẹ́.
Kò jẹ́.
Ẹ but daddy, what is going on now? Ta lẹ́ ń bá sọ̀rọ̀ tó ní mo jẹ́ ta ní?
Ẹ fọ́ìsì ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn, ó lóun jẹ́ tàbí ṣé bó jẹ́? Ó lóun jẹ́.
Mo ní òun kọ́ ló jẹ́, òun kọ́ ló jẹ́, kò jẹ́.
Ẹ ṣé bóun ló wà wájú mi, ó lóun jẹ́.
Ẹ sọ fún mi, bàbá wo lẹ́ ń bá sọ̀rọ̀, ta lẹ́ ń bá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé sàṣàṣà now?
Ní sùúrù, ní sùúrù.
Ah, ah, ọ̀dà kò burú. Bí mo ti ń bá sọ̀rọ̀ tó ń parọ́, tó ń lérí wípé òun jẹ́, òun jẹun, ẹ wí fún mi pé èmi ti gbọ́ o, ẹ mo ti gbọ́. Àmọ́ bọ́ ti ń parọ́ òun tí ò jẹ́wọ́ wípé òun jẹ́, òun ò jẹ́ yẹtù, ẹ bá mi wí fún un pé ohun tí ó ṣẹlẹ̀ sí báyìí yóò burú jù tàtẹ̀yìn wá lọ o. Bẹ́ẹ̀ ni ohun burúkú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, wàhálà ńlá ń bẹ ńlẹ̀ fún un.
Ẹ ó dọ̀ sà, ẹ ó dọ̀ sà. Déwálé, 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 ilé ikú láti ń jẹ́wọ́ àrùn sórí ẹyẹ ẹtù tí mo gbé fún ẹyẹ kì í ṣe ẹyẹ ẹtù lásán o, bẹ́ẹ̀ ni ẹ ti ṣiṣẹ́ sí lára o.
No, no, daddy, sorry, please, ẹ recap ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n recap. Ẹyẹ ẹtù yẹn, wọ́n ti ṣe iṣẹ́ sí lára, spiritual ti wà lára ẹ̀, káyé ẹ lè dáa ní o. O gbọ́, bàbá tó bá wa ṣé ni mò ń bá sọ̀rọ̀ yẹn, wọ́n ní tó o bá jẹ́wọ́, tó o jẹ́ tó sọ pé o jẹ́, wọ́n ló burúkú á máa ṣubú lu burúkú, wọ́n láwọ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ẹgbẹ́ yẹn wá fún mi. Fẹ́mi àtìyàwó mi kájọ jẹ́nu lé ipa ẹ̀rọ wípé a ò lówó lọ́wọ́, kò sóún jẹ́nu lé, so kọ́ dẹ̀ wà nínú ẹyẹ yẹn.
Lẹ́tà nìyẹn, ṣó o jẹ́ àbó o jẹ́?
Mi ò jẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi, búburú kan ò ní ṣẹlẹ̀ sí mi, mi jẹ́.
Déwálé ò jẹ́.
Mi ò jẹ́. Mi jẹ́.
Hello, hello sir, ọmọ yín máa lóun ò jẹ́.
Ọmọ ta ni?
Ṣé mo wí?
Bàbá olórí burúkú olódùn rẹ sọ pé ọmọ ta ni? Níbo ni ta lẹ ń fọ ọ́ bomú fún? Mo ní mi ò jẹ́ kọ́kọ́, ẹ fi nǹkan sínú ẹyẹ ní kí n jẹ, mi ò jẹ́, kò lè sí tó máa ṣe mí.
Ṣé mo wí?
Ẹ sọ bẹ́ẹ̀ sà, ẹ sọ bẹ́ẹ̀ sà, lóun ò jẹ́. Ẹ kí la fẹ́ ṣe báyìí sà?
Wò mí, ẹ jẹ́ tètè yá kàn mí là báyìí, ẹ jẹ́ yá kàn mí là báyìí.
Ká máa lọ báyìí.
Ẹ máa bọ̀ báyìí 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 báyìí.
Àti bọ̀, àti wà lójú ọ̀nà, àti bọ̀, àti bọ̀ báyìí.
Mo wí, mo ní kò jẹ́.
Déwálé, àjáde báyìí.
Lọ síbo?
Lọ sí ọ̀dọ̀ bàbá báyìí.
Èmi àti yóò tó lọ síbi kankan. Ẹ máa sọ bàbá tẹ̀ pé ẹ máa sọ fún mi. Ẹ máa sọ fún mi ẹyẹ tẹ̀ ṣe tẹ̀ máa sọ fún mi.
Sunkún ẹ.
Mi ò lè fojú sunkún yín, ẹ ò lè fojú sunkún èmi. Tọ́ bá níta ni mo nífẹ̀ẹ́ jù gbogbo ayé, ẹ̀yin ló fẹ́ jẹ. Mi ò lè ẹ bá fojú sunkún yín, so ẹ fìyẹn lẹ̀ kó sódọ̀. Níbo?
Jálọ, jálọ.
Daddy, daddy, ẹ má sọ di nǹkan mi o. Ẹ má tún jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ má jà bẹ̀rẹ̀ wàhálà.
Déwálé, mo fọlọ́.
Ẹ má fọlọ́ pẹ̀lú, mo ní mi ò lọ síbi. Ẹ̀yin àti ta ni.
Dàdà ká fẹsẹ̀ kọgbà o, káwọn ẹni tí ó ṣe ní nípẹ̀lẹ́, ewé fi àwọ̀ jọra.
Ìgbà.
Ṣùgbọ́n ojú
Hello.
Láyà.
ènìyàn lè fi ìwà jọra.
Tí wọn náà ti jẹ́ rí?
Mo ti jẹ́ rí ìgbà kan, ó dẹ̀ máa ń dùn. Ó máa ń dùn dáadáa téèyàn bá sè dáadáa lórí ẹ̀. Ọlọ́run.
Tó o bá tiẹ̀ rí bí daddy ṣe ń try láti explain bó ṣe dùn tó, bó ṣáà ṣe ń try láti, ah, I don't understand. Wọ́n sọ gan-an ṣe ló wù mí jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ti pass ǹsẹ̀ kọ́ pátá sí ǹsẹ̀, wọ́n sọ débi ọrùn, tó bá já ọrùn ẹ̀ báyìí ló máa rí.
Hey, but baby, èmi máa fẹ́ suggest nǹkan kan lórí ètò yìí tó bá ní sọ wípé ìrònú mi kúrò ṣá. Èmi wò pé bóyá kínní, bóyá ká má jẹ fúnra wa, bóyá ká wá gbọ́dà sí. Because owó tá a jẹ̀yẹ onígàrí àti ìsàn. Ó dẹ̀ rántí pé ó ní kí n lọ gba àwọn ráìsì náà ní last week. Woman yẹn ti ń béèrè owó yẹn lọ́wọ́ mi.
Sọ tí wàá ń complain ní àbí báwo? Kí ni ilé?
Wọ́n ń béèrè lọ́wọ́ mi ni wọ́n ń sìn mí gbogbo ìgbà, ṣé ni mò ń scope wọn tí mò ń scope wọn pé òkè sílé ò sí nílé. Ẹ́ owó tá a jẹ àwọn people yìí ó ń lọ bí ₦2,500 tó dẹ̀ ń fojoojúmọ́ sí wa. Tá a bá wá rí kíní tá a bá ní ká jẹ́ báyìí, mi ò rò pé ó máa make sense o. Because ẹ̀tù tó ń wò yìí ó kéré jù, tá a bá gbé dọ́jà a ṣì máa rí tàbí 5,000 àbí ₦6,000.
Èwo ni five to six ele?
I'm telling you.
Ele 5,000, 6,000? Are you serious?
I'm very sure. Ah, ṣe bí nǹkan ti máa ń rí lọ́jà dáadáa ni. So nǹkan tèmi wá ń rò lélẹ̀, instead tá a máa fi pa kínní jẹ, bóyá ká kọ́kọ́ gbé lọ sọ́jà ká lọ tà. At least Ọlọ́run bá bá wa ṣe tàrí tàbí ₦5,000 yẹn ó kéré jù. Tá a bá yọ 2,500 tá a jẹ àwọn ẹni kúrò nínú ẹ̀, a máa ṣì kù bíi two five àbí three five. Inú three five tó kù, tá a bá yọ ₦1,000 tá a fi ra nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a jẹ yẹn, tá a manage.
A máa ṣe máa ní 1,500 nílẹ̀ táwọn máa fi fẹ́ lálọ́ throughout week. Àmà ní nídàá tí máa wojú olójú, àmà ní tọrọ lọ́wọ́ anybody kó tó di pa jẹun throughout week.
5,000, 6,000. Dàpọ̀ nǹkan tó ń sọ yìí, dàpọ̀ ó make sense o. Ó tọ́ ni o, ọpọlọ wà díẹ̀ nínú nǹkan tó sọ. 5,000, 6,000. Ah, èmi ò ronú pé lè tó yẹn o. Ok, ọmọ kan tá a máa ṣe. Mo fẹ́ dé ọ̀dọ̀ Bọ̀dé ńsìn. Tí n bá ti kúrò ńbẹ̀, mo ṣe máa gbé kinní dárin ọjà. Táwọn mọ́là yẹn bá rí, wọ́n máa rà lọ́wọ́ kan. Kódà kan rà ní ₦4,000, èrè ni. Àbí báwo?
A sì máa jèrè lórí ẹ̀.
Yẹ dé bọ́dọ̀ Bọ̀dé ńsìn.
A sì máa jèrè lórí ẹ̀.
Bá mi, mo bọ̀.
Okay.
Kí ló tí wọ́n káwọ́ lù? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, àwọn kọ́sítọ́mà ní jàre, àyàn kàn máa jókòó síbẹ̀ látàárọ̀ sílẹ̀.
Bí ẹ bàjẹ́, tó bá wá náà nǹkan kí ló fẹ́ ṣe? Òun ló tí ìdámọ̀ owó rún.
Ọ̀gá, ebi ń pa mí.
Kò lè dá fún ẹ. Ebi ń pa ó já wèrè ni. Àwọn òbí ẹ̀ ò fún ẹ lówó oúnjẹ láti lé ní, èmi máa fún ẹ lówó oúnjẹ níbí. Èló lèmi gan ṣe pa, ó dà gbórí ẹ fẹ́ burú lọ́rùn ẹ̀. Iṣẹ́ tó wá kọ́ náà nìyẹn, bó ṣe máa mọ̀ náà nìyẹn. Ebi ń pa mí, ó lò ṣì, wo bó ṣe rí.
Dọ̀tún. Ah, Wálé.
Ẹ ra sà, ẹ káàsà.
Báwo ni ìjàre?
Bó ni nǹkan? Adúpẹ́ lọ́dọ̀ ah, bolódà.
Ọ̀dọ́ náà mà ní ọ̀dọ̀ ẹni mo wájà rẹ̀.
Ẹ̀ẹ́, ṣé kò le?
Ká kò sí.
Ṣé ìgbà lọ́rọ̀?
Ọ̀rọ̀ yẹn náà ò fi bẹ́ẹ̀ pọ̀. Dọ̀tún Dọ̀tún.
Kí ló owó ló wà bẹ́ẹ̀ yìí o?
Léwu.
No, eléyìí ò ń ṣòwò o.
Wà á dẹ̀ máa ní ìbílẹ̀ ní ẹ, ìbílẹ̀ ní ẹ. Àwa tá a jẹ́ ìbílẹ̀ ò fi wá ní ìbílẹ̀. Ó yẹ kó o ti mọ tó wà nínú ẹ̀ bí mo ṣe gbé láìlọ́ọ̀ yẹn lé lọ́wọ́ yẹn.
Ẹyẹ tù.
Bẹ́ẹ̀ni.
Wálé, bolo ti rí ẹyẹ tù?
Mo dàgbà jẹun tó lè gbẹ yẹtù dání, àbí mo kéré jẹun tó lè gbẹ yẹtù dání lọ tó ń bí mi ibi tí mo ti rẹ́ yẹtù?
Kò yé mi nígbà tó ní pọ́tì tó ń gbé yẹ káàkiri, ń bolo ti rí gbogbo.
Bá ń gbé kinní jàre ní báwo máa bí mi léèrè ibi tí mo ti rẹ́ yẹtù. Ṣùgbọ́n rẹ́ yẹtù ni. Ó dẹ̀ sọ ẹyẹtù di bí pé èèyàn gbé háàtì sínú láìlọ́nù àbí èèyàn gbé orí èèyàn sínú láìlọ́nù. Ṣé bẹ́ẹ̀ yẹtù ni? Mo rà náà ni mo dẹ̀ fẹ́ tà padà nígbà tí mi ò ní ìwúlò ẹ̀, mi ò nílò ẹ̀ mọ́. Jọ torí Ọlọ́run ní sórí burúkú, mo yà wá wù ẹ̀ ń bì ní torí mo fẹ́ lọ ta ẹyẹ ni. Ìṣòro tí mo ní gangan gangan gangan, ₦10,000 ni. Tó ti jẹ́ tó bá fún mi, ó pè mí ò jọ, ó dẹ̀ lè yá mi. Torí kì í ṣe pé bóyá ẹyẹ tù náà, kì í ṣe pé kò wèmí náà jẹ. Bó ṣe wà yín sí, ó máa ń dùn gan. Téèyàn bá tiẹ̀ pa tó bá yí mẹ́fọ̀ pẹ̀lẹ́ bà, ó máa ń lọ gan. Àmọ́ mi ò lówó. Sẹ́ni tí ò lówó máa máa jẹ yẹtù.
Wo dúró, kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí náà? Wo ìgbà tábà ti dé báyìí látàrọ̀ tá a ti pàtẹ́ o, ẹni méjì péré ló sì wá bá wa ná bí báyìí. Ẹnìkan gan ló sọ owó, ẹnì kejì sọ wípé òun máa padà mú owó yẹn wá ni. Òun wá ń sọ fún mi pé kí n wá ₦10,000 fún wa. N bò mo ti fẹ́ rí yẹn, ṣé mo fẹ́ lọ jalè ni?
Torí pé mi ò lówó ni mo ṣe fẹ́ tà. Jọ.
Wálé, wo ọ̀rọ̀ ẹ ò yé. Gbogbo nǹkan tó ń sọ yìí, ìsọkúsọ ló jọ létí tèmi. Mo ń ṣàlàyé fún ẹ wípé mi náà ò lówó lọ́wọ́, ò ní 10,000. Ibo ni kí n ti rí yẹn?
Ẹ tó bá ti jọ sọkúsọ létí ẹ, mo kàn ní kí n yà kí n kí ẹni màá dẹ̀ lọ tà fáwọn tí mo fẹ́ tà fún mi ní gbé dọ́dọ̀ àwọn mọ́là kan máa rà lọ́wọ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Àbẹ̀wò ni?
Ó dá gbé wájà rẹ, gbogbo nǹkan tiẹ̀ ló máa ń jẹ́
kí ni tó bá ń kó lè ràn yàn lọ́wọ́? ₦10,000 ni mo ní kó yá mi ló dẹ̀ di pé ní kíní.
Wálé, tí n bá wá gbà ní ìsìn pé mo fẹ́ ra ẹyẹ yìí lọ́wọ́ ẹ̀, receipt ẹ̀ ń kọ́? Báwo mo ṣe fẹ́ gba receipt lọ́wọ́ ẹ̀?
Receipt kí ni?
Yes, receipt ẹyẹ tu yìí.
Tẹyẹ tù.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò wo ni mo gbé débi tó ń béèrè receipt ẹyẹ tù? Ó ṣe so tí bá pẹ́ jù bí wàá béèrè receipt ayé mi gangan lọ́wọ́ mi. Tó bá mọ̀ kó ní tẹ̀ jẹ́ kí tètè máa lọ. ₦10,000 ni mo ní ìròyìn ló lè yá mi tó máa ra bó rà.
Ó dáa, mo ti gbọ́. Èló gangan ló fẹ́ tà?
5,000. 5K.
Wálé, o nídìí ìtọ́jú.
Kí ló dé?
Wá jọ̀ọ́ má bínú, ṣé èmi ló fẹ́ ta ọmọ ẹyẹ tù fún ní ₦5,000?
Ọmọ lélẹ́yìí.
Ọ jọ̀ọ́ má bínú, ìyá tó bí ẹyẹ tù yìí gan, èló ni wọ́n máa tà?
Kí ló wá sọ́ọ̀sì? Èló ló wá fẹ́ rẹ yẹ yìí sìn? Èló ló fẹ́ rà báyìí?
Wò wá, ebi èmi àrílẹ̀ ní ₦5,000. Wo, kò sí tó jọ o, ₦3,000 ni màá fún ẹ.
3,000, ẹbí gbọ́.
Wo gbẹ̀dá ní tiẹ̀ jàre.
3,000 ló máa rẹ yẹ yìí.
₦3,000 ẹ̀ náà ní. Ọ̀gbẹ́ni, gbogbo wàhálà tó ń ṣe yìí ti pọ̀jù tèmi lọ jàre. Kí ló ṣẹlẹ̀?
Mo bá ṣòro débi, mo ní mo ní di ₦10,000, olóòní mo tún dẹyẹ tù lọ́wọ́ mi. Ìṣe kò san ₦5,000 fún mi kó lè dín ṣòro ayé mi kù, ó tún ní three lónìí. Máa kọ́lẹ̀ o, èmi lọ sùn o, mi dẹ̀ kàwé, mi dẹ̀ máa àwọn èèyàn kọ̀ọ̀kan o. Ó ṣe ṣe ayé mi máa da jù báyìí lọ. I'm very sure pé ayé mi ò lè rí báyìí tí màá fi kú bọ̀. Tó bá dáa tán, kọ́lẹ̀ náà o, wípé o ṣe báyìí fún mi o. Mi ní káyé tiẹ̀ náà dúró sójú kan lábẹ́ igi o, but kọ́lẹ̀ o. Wá sí wàhálà fún mi 3K, jẹ́ kí n máa lọ.
Owó ẹyẹ tù.
Bẹ́ẹ̀.
Wà kí ló dé etí máa ń dùn ẹ̀ tí ò máa ń sọ̀rọ̀? Ṣé ò gbọ́rọ̀ lẹ́ẹ̀kan ni? Mo ní mi ò tí ì pa ₦1 mi báyìí láàárọ̀, ó dẹ̀ ń ṣòṣì, òun ṣèrànù. Sórí ńgbà mi tó bá sọ̀rọ̀, ńṣe ló máa ń ṣe bí ẹni pé.
Orí mi ti dàrú, mo mọ̀ ẹ́, mo kàn gùn ní, mi ò lọ́pọlọ, mo understand. Fún mi 3K, jẹ́ máa lọ.
Àtijọ́ ń sún mi báyìí lẹ́yìn tó ti débi wípé mi ò lówó lọ́wọ́, ọjà ò wá, akọ̀sá jókòó sí ó ṣàrí pé mo sùn ńgbà tí ìwọ gan máa dé ni. Ó máa ní láti padà wá ní jàre, máa fún ẹ lówó létà. Ah, kí ló ṣẹlẹ̀?
Ó sùn gbà tèmi débì ni.
Ee, àbí ṣé mo rí mi?
Ó sùn síbí tí pílò ẹ fi jábọ́ gbà tí mo débí, àbí?
Yes. Wálé, padà wá gbà máa rẹ̀.
Ok. Tí duvet tó fi bora tó fi ní kọ́mọ lọ sá, kí n padà wá gba 3K.
Ní now, ah ah, take it easy now.
Dọ̀tún Dọ̀tún, tó bá kú tó rọ̀lẹ́ kọ́.
Eh? Do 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 do, ẹ ẹ ẹ.
Àbójà Dọ̀tún tí alábọ̀lẹ̀ á.
Máa wọlé.
Jẹ́ kí mi máa pélé lọ bá nígbà tí mo máa fi padà wá wá gba ₦3,000 owó ẹyẹ ẹtù, ẹ má jẹ́ pélé padà wá.
Ẹ máa wọlé, mo ti mọ nǹkan tí màá ṣe. Mo sì lówó àjọ kan tí màá mọ bí mo ṣe máa ṣe. Wá ló máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ṣe ló ní ìṣòro. Oníkàlùkù ń fi aṣọ bó tiẹ̀ ní jàre, kí ló ṣẹlẹ̀? Ah, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ó dẹ̀ take it easy ní ràṣìn.
Dọ̀tún. Ṣé bó lóò lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mo gbọ́ ńgbà mo sọ wípé ojú owó àjọ kan.
Ó ti yé mi, mi ò ta mọ́.
Ní sùúrù jàre. Dúró. Ó tà mọ́ àbí?
Ní wọ́ tèmi mọ̀, mo fẹ́ kó irinṣẹ́ ẹ̀, mo fẹ́ gbé táyà tuntun lọ. O ò bínú, o ò já pátá, o ò já, o ò ní pé kí n gbẹ́yẹ mi, kí n máa kẹ́yẹ mi lọ, àbí bẹ́ẹ̀ kọ́? O tún wá fẹ́ fún mi lówó, so o ní interest inú ẹyẹ yìí. Gbogbo eléyìí tí mo sọ fún ẹ pé téèyàn bá pa ẹyẹ tù, téèyàn bá yí bẹ́ẹ̀ fọ́, ó máa da nínú ẹ̀ bá ń sìn. Gbogbo yẹn ti wà lórí ẹ̀, ìtorí ẹ̀ ló fẹ́ fún mi lówó.
Mo sọ fún ẹ wípé owó àjọ kan wà lọ́wọ́ mi, ewo làbọ̀rọ̀ ní interest, kí ló ṣẹlẹ̀?
Mi ò ta ní 3K, fún mi ní ₦5,000. Tó o bá ti ní 5,000, mi ò gbẹ́yẹ tù mí lẹ̀. 5,000, 5,000.
Fún lẹ́yẹ̀ tó máa lọ, wà á rẹ̀ tó máa yẹ ilé ní 3,000 naira. Ṣó ní orí ẹ̀ ò fẹ́ pé ni? Gbé fún gbàgbàgbàgbà.
O lè mọṣẹ́ wèrè àṣírí. Orí ẹ̀ ò pé, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì. Ọdún mélòó ni bàbá ẹ̀ sọ pé ó máa lò ń bí tó máa fi kọ́ṣẹ́ yìí? Mi ò fẹ́ mọ iye ọdún tí bàbá ẹ̀ kọ nígbà tó fẹ́ wọ bí pé iye ọdún báyìí ló máa lò tó máa fi kọ́ṣẹ́. Àmọ́ dá mi lójú pé president kan á dórí oyè, á lo gbogbo ọdún ẹ̀tọ́ kó tó kúrò níbí pẹ̀lú àìlọ́pọ̀lọ́ ẹ̀yẹ. Máa kó 3K yẹn.
Ọdún 4 fún ètò ti lò tẹ́lẹ̀, fẹ́ bá yẹ ẹ̀jẹ̀, kò sí wàhálà.
Mi ò fẹ́ mọ iye tó ti lò tẹ́lẹ̀, fún mi 3K yẹn.
Ní sùúrù kẹrin, má gbowó rán mi lọ. Gbà.
Mo bá ṣòro débi, 3K náà ló padà fún mi o. Ó dẹ̀ kọ́kọ́ parọ́ pò lówó lọ kọ́lẹ̀ síbì kan o. Ó ń déwájú, ó ń dẹjọ́ kọ́lẹ̀ síbì kan o.
Wálé,
Ìṣòro tí mo nílé ní máa tán o. Mi ìmọ̀gbà títí ẹ fẹ́ parí o.
Wálé,
Kọ́lẹ̀ síbì kan bò.
Ọ̀gá, ẹ lọ ra nǹkan tútù mọ́ ni.
Wálé. Olórí ibú nìyẹn, ẹnu ẹ tọrọ wèrè ní tó ṣe mọṣẹ́ nìyẹn. Iṣẹ́ tó yẹ kó ṣe ó fèsì ẹ̀, bàbá ọ̀rọ̀ Ọlọ́run ló máa dá sí olórí.
Déwálé, Déwálé, ọlọ́gbọ̀n mi lè sọ̀rọ̀ ìfọ̀ ìmọ̀lá yìí táyì bá parẹ́.
Èwo ni ẹ dẹ̀ heart bí ṣé mi sọ fún yín gbà tá à ń bọ̀ lọ́nà?
Ẹ̀jọ̀ wá sọ lẹ́sọ̀ sọ tó lè ní. Èmi fún ẹ ní nǹkan, ó dẹ̀ lọ fún yàn, ó lọ ta fún yàn.
Ṣé bẹ́ẹ̀ fún mi ni? Tó bá fún yàn ní nǹkan, kí lèèyàn lè fi ṣe? Mo lè ta, mo lè fún yàn, kò sí tí mi ò lè ṣe náà. Mi ò understand gbogbo ibi tí mo wà yìí náà. Kí ni tí mo gbélé?
Ọjà ayé pa wà ní àwọn ẹ̀kẹ́ lẹ́yìn gbàjú ni.
Mi mọ tó fà tẹ̀ fi hàn àti báyìí. Gbà tá à ń bọ̀ lọ́nà, mo ti sọ fún yín pé mo ta ni. Mo sọ fún yín pé mo ta fún yàn kan ni.
Díẹ̀ panumọ́ panumọ́. Ẹ̀yin ọmọ òwe ṣe máa ṣe báyìí ná. Bàbá tó bí ọlọ́mọ ó fún ọ ní nǹkan kan jẹ́ ọlọ́ọ̀gbẹ́ta. Ṣé ó lè fún ọ ní wọ́n jẹ ni? Bẹ́ẹ̀ tó bí ọ ni. Ṣé o fẹ́ gbọ́? Ájú ọ̀la ń bàbá rẹ̀ ṣe fún ọ.
Please, I don't understand, kò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi recap kí lẹ̀ sọ.
Ọ̀dà pé wọ́n ń dín dòdò nú ọpọlọ ẹ̀. Ó ní kẹ́ ẹ̀ rí káàpù pé kẹ́ ẹ tó dọ́rọ̀ padà sẹ́yìn ló ń sọ yẹn o.
Kì í dá ọ̀rọ̀ padà.
Ẹ wọ́n ń dín gàrí lọ́pọlọ ẹ̀ ní.
Ẹ wọ́n ṣàlàyé fún un.
Ẹ má dá padà fún.
Wò mí, wò mí, wò mí, wò mí. Kọ́ ọ lè kú òun ìṣẹ́ inú òṣì ni bàbá rẹ̀ ṣe ń sáré kì í. Ẹ gbà mí, ó tó jọ́ kèlò láti ṣiṣẹ́ náà báyìí.
Ó dìjẹ́ wà lónìí.
Ó dìjẹ́ wà. Láti jẹta ẹni tó jẹ yẹtù yóò ti wà nú ọlá, ó ti wà nú owó báyìí.
Ẹ mọ̀ kí gbogbo nǹkan tẹ̀ ń sọ ibi pé ń contradict ara yín ni, torí kò yé mi. Ẹ ń sọ pé yẹtu máa dowó sí. Ṣé ẹyẹtu jẹ́ ATM ni tó máa fi dowó sọ́wọ́ di owó síbì kan? Mi ò, kò yé mi o.
Ṣé o rẹ́ni tó jẹ yẹtù bọ́ bá jẹ́wọ́ ló jẹ́ lóṣooṣù 20 million lọ́mọ rí. Ó sì rí fún ọdún 5.
20 million.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìdí tí mo fi ní 200,000 lẹ́gbẹ̀ẹ́ wá fún mi nù wọn.
Ẹ̀bẹ̀ yìí ló wàá sọ fún mi tó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ń ṣàlàyé irú rẹ̀.
Ẹ ọ̀dà báyìí lọ́rọ́ ní tọ́rọ̀ tẹ́ dúró yìí. Àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀ ẹ jọ. Ṣé kébì lọ ra ẹyẹ tù mí wà kó ń dúró
Rẹ yẹtù báwo? Ẹ wò mí, ewu ń bẹ ńlẹ̀ fún wa. Ewu.
fún wa?
Mo tẹ̀ ní fún wa. Ewu ń bẹ ńlẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ báyìí sí, mo ti mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má fi pamọ́ fún mi mọ́, mo ti mọ̀ fúnra mi sìn.
Sórí ẹni tó jẹ yẹtù, ewu la ń bẹ fún. Ìwọ gan tá a wá fi perí rẹ̀ tó ọ̀jẹ́, ewu ń bẹ fún ọ báyìí. Bàbá rẹ̀ ti ń sáré kiri, ewu ń bẹ fún. Bẹ́ẹ̀ ni mo sọ, ewu ńlá gidi.
Ẹ kí la máa ṣe báyìí?
Ẹ kẹrẹ ní tó jẹ yẹtù.
Ẹni tí mo gbé yẹtù fún.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Wálé mo mọ̀ lọ́nà tó. Wálé mo mọ̀ lọ́nà tó. Mo mọ̀ lọ́nà tó. Sẹ́ni tí wàá lè kó sẹ́ni tí wàá lè kó sí.
Ẹ jẹ́ Ẹ jẹ́ sáré. Iná ọmọ rárá o.
Mi ò rò kó lè wà bẹ́ẹ̀, mi ò rò kó lè tó bí mọ̀, mi ò rò kó lè wà bí mọ̀.
Ẹ bá mi máa tó nọ́mbà àbọ̀mọṣẹ́ ìfẹ́.
Mi ò rò kó lè tó bí mọ̀ torí Ọlọ́run 20 million ẹ̀ náà lè sọ fún mi.
Èmi náà ò mọ̀. Kí ni? Kí ni yẹn? Kí ló ṣẹlẹ̀?
Kò sí bí mọ̀. Kò sí bí mọ̀.
Jẹ́ ká pè nọ́mbà ẹ̀. Pè nọ́mbà ẹ̀ sẹ́. Mo ní adé pè nọ́mbà ọmọ tó wà wà.
Mi ò ní fóònù mi dání, mi ò mú
Ó ṣe ní mú fóònù dání tó bá sùn ní ọ̀rọ̀ ẹni ẹja rẹ̀. Ó ṣe ní mú fóònù jáde. Ó ṣe ní mú fóònù jáde, kí ló ń ṣe é pàpà? Ẹnu kọ́ ṣe táwa lóyún sí báyìí.
Wálé. Dọ̀tún.
Ẹ wálé rèé.
Dọ̀tún.
Èwo ló ṣe ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló wá ṣe? Àìrèwò lọ́sàn-án o. Kí ló ṣe? Kí ló fẹ́?
Ẹ wọ bí.
O ti kú òǹbí.
No, mi ò kú.
Ewu tí mò ń sọ ni pé ibo ló kọ́lé sí ìsìn?
Èmi kọ́lé.
Ẹ àní pé ibo ni mọ́tò ẹ wà, ibo ló páàkì mọ́tò ẹ sí gangan gangan? Mo mọ̀ pé ayé ẹ ti yàtọ̀. Ṣùgbọ́n mo ṣó wá bá wọn ṣeré ń bì ni.
Wálé, kí ló ṣẹlẹ̀? Ó mú tí yóò ní.
Mi ò mọ tí ṣàánú mi ni o understand ohun tí mo rẹ̀ sọ ti yẹ o, ohun tí mo sọ ti yẹ o, o kò fẹ́ jọ́rẹ́ ẹ̀dàlẹ̀ ni o, ohun tí mo sọ ti yẹ o.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi yé nígbà tó mọ̀ pé mi ní mọ́tò, ẹsẹ̀ náà mo fi ń rìn, mo ń bọ̀ láti mítìn ní ọjọ́ tó bá dẹ̀ ti fẹ́ ṣe mítìn báyìí, a ò gbọ́dọ̀ gbé irinṣẹ́ jáde. Kí ló ṣẹlẹ̀?
Wípé bó ṣe wà náà ló ṣe wà.
Kí ló ṣe mí? Kí ló ń ṣe Wálé báyìí? Ọ̀rọ̀ Wálé ò yé mi o.
Ebi òrùka yé eléyìí ò dáa. Lórí kò wá gbádà jíìn náà ló ìwọ.
Olówó wọ tíṣẹ̀tì o, wọ́n wọ níkà, àṣẹ òrìṣì náà pẹ̀lá ní.
Irọ́, tíṣẹ̀tì ilé ti pẹ́ lọ́wọ́ Dọ̀tún.
Ìbò tó fi gángùn sọ́wọ́ àtàgùn.
Gbàngùsì èlò náà ta èlò ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ṣé ó mọ̀ mí?
No, èmi ò mọ̀ yín sà.
Èmi ni bàbá Wálé.
Ẹ má bínú sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, wo bí kò sáàyè èrè gbé rárá. Ẹyẹ ẹtù tó gbé fún ẹ, níbo ló gbé sí?
Ẹyẹ ẹtù? Gbé ẹyẹ ẹtù fẹ́ mi.
Ẹyẹ ẹtù mo gbé fún ẹ náà.
Ó ya wèrè, máa fọ́ ẹlẹ́sẹ̀ lórí.
Lójú mi.
Ẹ náà ó ṣe máa sọ fún un gbé yẹn.
Wà fún ẹlẹ́sẹ̀ lórí lójú mi.
Ó ta fún mi ní sà.
Ó gbọ́ ewu
Èso dásókè dásókè. Sórí tó ṣẹlẹ̀ pé ó tà fún olóòtú tà fún 3,000. Àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Máa fún 15,000 sí bá mi gbé.
Èwo làbọ̀rọ̀ fún mi lówó lórí ẹyẹ tèmi ti pa tí mo ti jẹ́ ń tèmi.
Owó ò lè jẹ́ yẹtù náà, kí ló sọ? Irú ẹyẹ ẹtù wo ló jẹ́? Owó ò lè jẹ́ yẹtù. Ó ṣe máa jẹ́ ẹyẹ tó sọ fún mi kó o láìkẹ́ kó ti kéré jù pé kò tóbi, bóyá òun sìn ni tó o bá ti jẹ́wọ́ láyé ò lè rí bó ṣe rí yìí sìn. Owó wo ìjọba ń gbẹ́ ẹja.
Wálé, ṣé o wà alright?
Mo wà alright.
Ẹ wo, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ jàre, èmi ti jẹ́ yẹtù ń tèmi o, mo ti pa, mo ti jẹ́.
Ọ̀rọ̀ ti kọjá lẹ́fù yẹn o, tó bá jẹ yẹtu àní bẹ́ẹ̀ lẹ́fù tó wà yìí o, tí yóò bá jẹ́wọ́ àní padà bẹ́ẹ̀ ń bímọ láéláé. Ó gbọ́.
Ẹ sà, kí ló dé gbogbo?
Torí ẹ̀ tó ń rí yẹn kí ṣe ẹ̀tù lásán o, iṣẹ́ wà lára ẹ̀ gidi ni o, iṣẹ́ wà lọ́ ti parí iṣẹ́ sára ẹ̀ ni o. Wọ́n ti parí iṣẹ́ sí lára o.
Dáràn, ara dẹ̀ fún mi láyé mi, mo dẹ̀ sọ tó.
Dọ̀tun gbé wá náà, gbé yẹtù wá.
Ẹ gbogbo ṣe sùúrù jàre, àti ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pariwo lé mi. Ẹ sà, ẹ jẹ́ kí n sòtọ́ kan fún yín. Ìwọ kọ́ ló sọ fún mi pé ẹyẹ tù dá lórí ẹ̀fọ́ ni. Èmi dẹ̀ ti pa ẹyẹ tù, mo ti jẹ́ ń tèmi, ó wọ́n pariwo sí lé mi lórí báyìí. Àti ló ṣẹlẹ̀?
Voice ẹ máa le, voice ẹ máa le, ọwọ́ tó ń le bí gángan tó bá yá dẹ̀ bí ìyá àlùtọ́ pé wàá bẹ̀ mí, mi ò ní gbọ́. Níbo lẹyẹ ẹ̀tù wà?
Ẹ sà, máa jẹ́wọ́ fẹ̀yìn jàre nírasẹ̀. Ẹ sà, ẹ má bínú sà, kò pẹ́ tí ó ta ẹyẹ yẹn fún mi lọ́jọ́ yẹn ni ìkan lára àwọn kọ́sítọ́mà mi dé tó dẹ̀ sọ pé òun fẹ́ràn ẹyẹ yẹn.
Èló wá lówó mi báyìí?
₦500 bá ní.
Ní kí ni ₦500? Kí lẹ ṣe lára táyà tó le tó báyìí?
Madam, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ jẹ́ káwọn náà tiẹ̀ jẹ nínú ọlá yín.
Tí ẹ fẹ́ jẹ nínú ọlá wa lẹ́sọ̀ awó mọ́lẹ̀.
Àdó àwọn kọ́lé lè rẹ tù ní o. Bẹ́ẹ̀ ni títà ní o, èmi jẹ àwo ń bò ti rówó.
Ẹ fẹ́ ta ilé ìbáyìí. Ṣé ẹ tún ti mú iṣẹ́ irú eléyìí mọ́ ìtẹ́ tó ń ṣe yìí ni?
Ẹ ìyá mi, àfi sùúrù kí gbogbo ẹ lè jọra wọn ni, tá bá mú lọ́tún lọ́sì, mo mọ̀ pé gbogbo ẹ máa dodindi.
Ẹ èló wà ni?
Ẹ ṣé ẹ̀yin fẹ́ ni mà? Tẹ́ ẹ bá fẹ́ máa tà fún yín.
Èló ni?
Ẹ ó dà, tẹ́ bá fún mi ní ₦5,000 máa fún yín.
₦5,000. Ok, owó yín wá jẹ́ five five. Ẹ bá mi jù sẹ́yìn boot.
Ok, no problem, ó yá. Olùsì ní.
Ẹ̀dà kò burú, ẹ ṣé o.
Ayé mi, daddy, olówó máa appreciate ẹyẹ. Wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́. Èmi ta kọ́ fún ẹ ní 3,000. Ìwọ́n ta fún wọn ní ₦5,000. Ó jèrè 2,000 náírà mi.
Kí ló tó ṣe báyìí náà? Ṣé gbọ́ tí èèyàn bá ṣòwò sà, ṣé èèyàn gbọ́dọ̀ tún jèrè ni?
Ẹ wo bí, níbo ni ọ̀dọ̀ ẹni tí ẹyẹ tù wà báyìí? Àní o ṣàfẹ́ fi kú ṣẹ̀fàjẹ́, o fẹ́ kú kékeré, níbo ni? Yéè ni.
Ṣé mo mọ̀dọ̀ ẹ̀?
Ṣé o mọ̀dọ̀ ẹ ní question mark?
Ṣé mo mọ̀dọ̀ ẹ̀?
Dọ̀tún, ṣé wọ́n mọ̀dọ̀ ẹ̀? Tiẹ̀ pé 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 pé.
Tani ẹ? Èmi ni sà.
Ìwọ wo láti bo?
Ẹ jọ̀ọ́, madam ni mo fẹ́ rí.
Láti bo?
Ẹ bá mi sọ fún ọ wípé fọgànásà tó ń bọ̀ ṣe táyà mọ́tò.
Ṣé ò sí?
Ṣé ò sí báwo lẹ́ ń sọ? Ṣé ò sí báwo ló bẹ̀?
Ṣe fẹ́ táyà màdámù fún yín lówó ni?
A fẹ́ rí màdàmú tó gbé yẹtù, ẹyẹtù wà lọ́wọ́ wọn, la fẹ́ rí wọn.
Ọ̀pẹ ẹjọ́ ẹ̀rọ apariwo estate lẹ́wà yìí, ẹ̀rọ apariwo, ẹ take it easy.
Mo rò pé yóò pé wọ́n bá sọ pé estate
làwọn. Àgbàlagbà lèmi, jẹ́ kí sọ̀rọ̀ mi, àgbàlagbà lèmi, madam la fẹ́ rí. Ó dẹ̀ wá.
Ẹ fẹ́ ìwọ nìyẹn.
Ẹ stop ariwo, ẹ jẹ́ kí n bá gate man mi sọ̀rọ̀. Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan sà. Bó ṣe dé ọ̀nkan gate náà béèrè madam. Mo dẹ̀ ń sọ fún wọn pé kí ló ń ṣẹlẹ̀, kí ni wọ́n fẹ́, wọn ò dáhùn rárá. Ṣé madam fẹ́ táyà lọ́wọ́ yín, wọn ò sanwó ni? Wọn ò dá mi lóhùn rárá.
Ọdẹ lóhùn, ọdẹ lóhùn, ọdẹ lóhùn. Ṣé ẹ rí ẹ sà? Nǹkan tó.
Ẹ sà, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ between life and death ni sà.
Excuse me, kí ló wí sí?
Ẹ sà, ṣé ní bọ́rọ̀ tí mo sọ bí ó ṣe yẹ yín tẹ́ fi ní kí n rìn káàpù yẹn, ayé tèmi ti ń mì lògbòlògbò báyìí sà, mo ti fẹ́.
Ẹ pé madam dání.
Between life and death.
Bẹ́ẹ̀ ni sà.
Excuse me, mo ń bọ̀, ìjọ dúró dè mí.
Tó bá ti fẹ́ lu jìbìtì báyìí, bọ́ ṣe ń ṣe nìyẹn.
Mo rò pé orí ẹ̀ tó.
Wọ́n máa ṣe nìyẹn.
Yóò sọkúsọ wọlé lẹ́yìn torí Ọlọ́run.
Kọ́ máa yà mú ẹ dáadáa.
Kò sà, ẹ jẹ́ ẹyẹ yẹn ló fọlá fún un. Welcome, sir. Sọ̀rọ̀ sà.
Sọ́jọ́ ni wọ́n sọ́jà rẹ̀, kó jẹ́ kó gbé gbé tù lọ́wọ́ wọn jọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹyẹ tí mo tà fún yín lọ́jọ́ yẹn yẹ tù. Ẹ jọ̀ọ́, bó ló wà tó ló ti dá wàhálà lẹ́sìn mi lọ́rùn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé mi ò fún yín lówó nígbà tí mo ra ẹyẹ tù lọ́wọ́ yín ni?
Èmi sọ pé èso wa ni ó ti di wàhálà, ẹ bá mi wá ẹyẹ tù pọ̀ ẹyẹ yẹn.
Ẹ jọ̀ọ́ madam, ṣé rí amọ̀pẹ́ fún lówó tàǹtìrì owó tẹ fún yẹn máa fún yín báyìí báyìí, ẹ bá wa gbé ẹyẹ wa.
Tí máa ń bá ẹ sọ̀rọ̀, ó máa ń dàbí pa láṣejù ní mí. Ṣọlá yẹ lóde sí. Ṣọlá ẹyẹ tí ó lọ́ra àbàjọ ara fún mi jọ́nà lọ́hùn. Tí mo fi sọ fún ẹ pé ibo ló ti o fẹ́ ra ẹyẹ tù ó lọ́ra lọ́wọ́ fọkanáísà. Sọ́tọ̀ ẹ báyìí, àṣàrà ń sọ̀rọ̀ fún mi ni. Ó fẹ́ ra nǹkan kílé tó lọ́ra níbi tó ti ń ta gangan. Èwo lẹ yẹ àtọwọ́dọ́wọ́ ẹyẹ àlòkù.
Excuse me sir, ẹ jọ̀ọ́ sir, solution ni pé níbo lẹyẹ wà, ẹ bá wa gbé báyìí.
Máa dáhùn ọ̀rọ̀ tán bí ẹ lè rè.
Èmi ò mọ.
Ọgbọ́n anyway, rírí ẹyẹ kò ṣe rírí ẹyẹ yẹn ò ń ṣẹnu lébi ilé ni. Torí níjọ́ tó gbé débì, ó ní nǹkan tí mo sọ fún pé ẹyẹ yẹn kò gbọdọ̀ gbé wọnú lé. Ẹ pa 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 ẹ wọlé lẹ́yìn.
Madam ló mú bọ̀, wọ́n ní kí n gbé sí kitchen fáwọn.
Madam ní kò gbé sí kitchen. Kọ́ bá kó lè kọ́. Excuse me. So ẹyẹ ẹtù tó ń wá kiri tó fi jẹ́ tó fi pẹ́ lọ́jà. Kí ló fẹ́ fi ẹyẹ tù ṣe, please? Ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ jẹyẹ ni?
Ẹ máa ní sùúrù, mi ì lọ sọ́jà. Ọ̀dọ̀ bọ̀bọ́ tó bá mi ṣe táyà ni mo ti rà á.
Ẹ tó ń bẹ ṣe táyà yẹn ń ta, ó ń ta ẹyẹ tù àbí?
Mo ṣe débẹ̀ ni mo rí ẹyẹ ẹtù yìí bẹ́ẹ̀ mo ṣe rà á nìyẹn.
Mi understand ẹ. Ó kó ẹyẹ tù síbi tó ti ń ṣe iṣẹ́, ó dẹ̀ kó sínú àgọ́ àbí?
Ah, rárá o, eléyìí nìkan ni mo bá ń bẹ̀. In fact, mo kó fà ẹ̀ gan ni because ó tà fún mi tó cheap gan.
Ó kó fà ẹyẹ yìí. Ẹyọ kan ṣoṣo yẹn ló dé bá ń bẹ̀.
Ẹyọ kan yẹn ni mo fẹ́ fi bá yín ṣe ẹ̀fọ́ ni.
Kì í ṣe inú ilé yìí. Excuse me. Kí ló ṣe máa lọ sí ọ̀dọ̀ fọkanáísà tó máa bá ẹyẹ ẹ̀tù ní ibi ṣọ́ọ̀bù ẹ̀ tó máa lọ rà tó ló máa fi ṣe ẹ̀fọ́ nulẹ̀ tèmi? Kí ló mọ̀ tí wọ́n fẹ́ fi ẹyẹ yẹn ṣe níbi tó fi tó so mọ́ yẹn? Ó mọ̀ bóyá kó kú lọ kó àrùn lọ ni wọ́n fẹ́ fi ẹyẹ yìí ṣe.
Ẹni tó jẹ́ fọkanáísà tí kì í ta ẹyẹ tó gbẹ́yẹ ẹyọ ọkọ̀ ṣoṣo gbóńgbóró síbi kan tí wọ́n dẹ́rẹ́ bẹ̀ tó ló fẹ́ rà.
Kò mean anything.
Madam, I am talking from experience. Mama bá mi argue. Ṣo fẹ́ gbọ́? Ẹyẹ yìí inú ilé ìkọlù ti máa sè. Ó yá, ọ̀gbẹ́ni, lọ sọ ẹyẹ yẹn nù kíákíá sí mo ṣe wọ ẹ.
Ọ̀gá, ọbẹ̀ màá ní.
Ok, ìwọ onílù ọbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Onílù ẹ̀ gẹ́gẹ́ bí ọbẹ̀ ni. Ẹ máa gbé lọ kó lọ jẹ tó bá wù ẹ́. Ṣùgbọ́n gbọ́, má pa nínú kọ́mpáàdì mi bíbá. Tó bá wù ẹ́ jẹ, gbé lọ lẹ́yìn. Jọ̀gbọ́ gbẹgbẹgbẹ kò ń gbé jìnnà máa gbé lọ lé ẹ̀ straight.
Ẹ ṣé gan sà, thank you sir.
Ìjàbọ̀ kí ló dé máa ń ṣe báyìí? Owó ni mo fi ra ẹtù yìí náà. In fact, ₦5,000 ló tà fún mi. Mo máa gbówó mi padà lọ́wọ́ yín. In fact, dọ́ọ̀bù ni màá fi gbà.
Wàhálà ló kóra ẹ sí.
Ẹ gbogbo alẹ́ máa kàn pé nǹkan kan ṣé ayé yẹn náà wà lè tó yẹn ni.
Wọ́n ló mú lé fúnra ẹ̀. Mo rán ẹlẹ́yẹ̀ tù.
Gate man ó nà ẹyẹ tù. Ẹyẹ tù dà. Ẹyẹ tù dà.
Ṣé òun ni gẹ̀gbá tí mò ń sọ ni?
Ẹ
Ok.
Òun la bá gbàdá débi.
Wẹ́ẹ̀ Obi. Ìkejì tiẹ̀ tí ọ̀rọ̀ ẹyẹ ṣẹlẹ̀ sí, o lè fún wọn ní nọ́mbà ẹ̀ kọ́ pé bó bá ṣe jẹ́ kán má kariwo síbi kán bọ́ta.
Yes sir. Tí wọ́n tẹ̀ tí wá bá wọn báyìí, James padà wá bí ní àná, ó fún mi ní fóònù pẹ̀lú ₦25,000, ó ní òun ò ṣiṣẹ́ mọ́, kí n máa lọ lò ó dash mi ti sim ti sim.
Excuse me, fóònù tó ń lò gangan.
Pẹ̀lú sim ẹ̀ sà.
Ó tó fún ẹ 25,000.
25,000, ó ní òun ò ṣiṣẹ́ mọ́.
Yé! Ayé mi, ó ti náwó mi, ó ti náwó mi.
Ó tówó ló gbà ní àbẹ̀yẹ, kí ló ń ṣe máa yìí?
Ẹ sísà méjèèjì wọnú ara wọn kò lè yé yín. Àtẹ̀yẹ àtọwọ́ wọnú ara wọn ni.
Well, thank you. Ṣẹ́rí ọ̀rọ̀ lẹ ti gbọ́ tó sọ yẹn, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe lè rí ẹ bọ́ takò mi, please.
Yes sir, mo mọ bí mo ṣe lè bá wọn rí sà.
O lè rí.
Mo mọ bí mo ṣe lè bá wọn get ẹ.
O lè rí James.
Yes sir.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bọ́ ta ẹ lọ yanjú ẹ pẹ̀lú ẹ.
On one condition sir, máa gbowó lọ́wọ́ wọn sà.
Ẹ ti mú ọ̀gá mi, ẹ ti mú ọ̀gá mi.
Ọba yé, ayé màmá mú mi o, ó màmá mú mi, ó màmá kó bá mi, ó má kó bá mi. Ẹkún ayé kì máa ikú mi.
Alpha pẹ̀lú mọ́tò ìná ṣó wà máa ní jẹ́
Ọ̀rọ̀ ilé ìwé ṣe alpha confam lélẹ̀, ilé ìlú gangan ló ń pè ní ńláńlá.
Báwo lè sọ̀rọ̀ báyìí? Lókòzò nígbà tó bá ń pelé ńlá ńlá, ìtó bá dé next week nǹkan, ìtó bá dé next week nǹkan lóko Ọlọ́run ọba tí àròbà ló ń bọ̀ wọ́n lánú ẹ̀rọ abá ẹ̀.
Nínú farabalẹ̀ next week o.
Tó ń bọ̀ yìí. Àbẹ́ẹ̀dẹ̀ mi bọ̀ lọ́nà fẹ́ẹ́ fi ṣe bẹ́ẹ̀dẹ̀ ni eléyìí kékeré ẹ̀yin lẹ́wọ̀n máa wà tẹ̀lé mi wo wàá sóríire jàre.
Ọmọ ńlá ńlá lélẹ̀ ìgbà bẹ́ẹ̀.
So kí yẹn rí, God bless you. Ẹ bá mi kí ọ̀gá ẹ, èmi là ṣe level yẹn sí ẹ. Ó ṣe gidi gan.
Ọ̀rẹ́ mi.
Ẹni sórí ẹ̀.
Ọfọlọ́kadà ló wà bẹ́ẹ̀ máa tún sanwó ọ̀kadà ni.
Kí ló ń ṣe yín?
So àwọn
James. Mi gbọ́.
Àjò mú ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ tẹ̀lé. James. Tí o bí wo bí? Ẹyẹ tù tí ọ̀gá ẹ fún ẹ.
James
Ẹyẹ tù.
Dádì, ẹni tí wọ́n ló jẹ ẹyẹ tù rèé.
Ibi Jímọ̀ ló sọ.
Kò sówó lára ẹ, kò sáwọ́ owó lára ẹ.
Ẹ tí òun bá láwọ owó òwò ẹgbẹ́ ẹni tó kún bọ̀ rèé.
Wọ́n lè pàkẹ́ sí bí yìí. Ṣé ìyá ara tó kún bọ̀ kò ní raṣọ?
Ó máa raṣọ ló Ó sọ dásòkè dásòkè.
Ẹ raṣọ bó ṣe ká kó.
James, James.
Èmi ni sà.
Àbí ẹyẹ tù tí ọ̀gá ẹ gbé fún ẹ pé kó lọ jẹ òun làwa gbà.
Ẹyẹ tù. Ẹyẹ tù.
Mo ṣeré ẹyẹ tó wọ́n bí tó o bá jẹ́wọ́ sí nǹkan ṣe é o tí a bá nǹkan ṣe é sì ṣe o jẹ́wọ́ jọ.
Ẹ pẹ̀lẹ́ sà, àbúrò mi lòun, mo rí tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ pa ẹyẹ tó àná.
Àní ẹyẹ tù tí ọ̀gá ẹ gbé fún un làwa gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé mo sọ pé ọ̀gá ẹ ló fún ẹ?
Ọ̀gá mi ló gbé fún mi kí ló fi ṣe bẹ̀.
Kan tó sọ fẹ́mi ni ẹ sà. Sà, ṣé rí ẹyẹ tó tẹ́ ẹ̀ ń sọ yìí, èmi ni mo jẹ́. Kódà nígbà tí mo ṣètọ́ òun fúnra ẹ̀ ò dúró jẹ́ níbẹ̀. Ìgbà yẹn náà pé mọ́mí ẹ̀ sick.
Jọjọ má bínú sí mi ọ̀rẹ́ mi. Sórí bí ìlú ṣe rí ni mi bá ti dúró yẹn padà fún ẹ. Jọ jọ, mo mọ̀ bó fi ṣe mí láàánú ni.
Máa fún ẹ, máa fún ẹ, mi ṣèyàn bẹ́ẹ̀ o. Ìwọ fúnra ẹ mọ̀, èló lówó tá a wá ń sọ yìí, ₦25,000.
Ó mọ̀ kémi ti yá ètò pọ̀ jù yẹn lọ lọ́wọ́ ẹ̀ tí mo dẹ̀ dá padà tí mo tún fi nǹkan díẹ̀ lé lórí. Ah ah ah, báyìí kì í sọ pé bàbá mi fẹ́ kí já wa láàrin wa. Ok, ó mọ̀ tá a máa ṣe, jẹ́ ká pàdé ká kú sọ̀rọ̀ kémi àti ẹ̀ fojú kojú ká ríra, màá lè explain better fún ẹ. Ìrọ̀lẹ́ àbí? Níbo ni ká pàdé ìrọ̀lẹ́? Oh, okay, lábẹ́. Alright. James. Okay, a máa pàdé ìrọ̀lẹ́, ó ṣe gan. Alright. Ah, ewu tọ́wọ́ ẹ̀.
Ẹyẹ tù mọ́ ní sà.
Ẹyẹ tù. Ẹyẹ tù ní lóòótọ́ o. Ah, ẹyẹ yìí máa ń dùn. Ọbẹ̀ rèé. Ibo ló ti wá rí?
Ọ̀gá mi ló fún mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún wọn? Ṣó jẹ́ tẹ́tẹ́ ni?
Ìyàwó wọn lọ́ra bọ̀, ọ̀gá rẹ̀ ní kí n máa gbé lọ.
Ah, ọbẹ̀ náà fún ẹ yìí o. Ah, ọbẹ̀ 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 wá. Ẹ kí la máa ṣe sí wa?
Ẹ kàn fún mi lówó ata, kí n dẹ̀ ra ata epo, kí n dẹ̀ sí ká àbí.
James, kí n fún ẹ lówó kó bóúnjẹ jẹ́. Ah, irọ́.
Ẹ ṣe mọ́jà tí mò ń sè náà.
Ẹyẹ yìí èmi máa pe ní kẹ́ni, àwa bá wa sí ayé máa ta ayé mẹ́gùsí dáadáa kò yẹ.
Ẹyẹ tù ọbẹ̀ rè. Tí bá pe ní kẹ ẹ̀gúsí mo wúre á wá ṣe gbogbo ìpìlẹ̀ mo yọ àtẹ̀bà sí ọbẹ̀.
Ìyàwó ìkan jẹ lọ́sàn-án yẹn ti ẹ̀ dá. James, for the first time ó ṣe kan tó dùn mọ́ mi nú láti ọ̀dà àtijọ́ ń gbénu lé lórí ìlànà.
Mo dáràn. Ìwọ ló jẹ́ yẹtù. Ìwọ ló jẹ́ yẹtù mi.
Ẹ ṣe ń ta ni.
Ìwọ ló ná 20 million mi. Ìwọ ló ra mọ́tò yá mi.
Mọ́tò tá a ṣẹ̀ ń wẹ̀, òun kọ́ la ń wẹ̀ lọ́wọ́ báyìí.
Ó lẹ̀ ń wẹ̀ lọ́wọ́. Ẹsẹ̀ rà dédé ẹsẹ̀ ń wẹ̀ ni. Ayé mi ti bàjẹ́ dájú. Dájú, ó ti lọ́dún 20 mọ́tò yóò lè less than 4 million. Àbí èlò ló ra mọ́tò yìí? Ó ṣe ra aṣọ yìí.
Ìwọ lọ ra mọ́tò yìí.
Èmi mọ ní.
Ó ṣe máa raṣọ yìí, ó ṣe máa raṣọ yìí.
Ó dàgbẹ́ ẹ gẹ́ ẹ̀kọ́ tẹ̀sán.
Ìwọ lórí ẹ̀ ti dàrú. Wọ́n bí.
Ẹ wò, ẹ wò, ẹ wò,
Ẹ jẹ́ ká ní sùúrù, tábà ní sùúrù ọ̀rọ̀ yóò lè lójútu o. Ẹ já ní sùúrù o.
Jímọ̀, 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 ìwọ náà ni kò farabalẹ̀ o. Gbogbo owó tá a fẹ́ fún ẹ máa fún ẹ times two ẹ. Kò sábà bá wo mi. Wọ́n bí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun ló ní ọpọlọ tó lẹ̀ ń gbọ́. Ẹyẹ tuntun jẹ́ ó wà spiritual.
Good afternoon, sir. Afternoon. Yes, sir. Ṣé ni Mr. Akinwale bí o?
Yes, èmi ni.
Okay. A ní package fún yín, sir.
Ah, fún mi.
Yes, sir.
Package fún mi.
If I'm not mistaken, ṣé bí báyìí ní number 21 South Street?
21 ni.
Okay, ẹ bá ń gbàdá ni. Because ẹ máa ní láti sign pé received by me. Yeah. Ah, thank you, sir.
Ẹ gbà mí. Mi expect anything from anybody. Kò sí sender address níbí. Ah! Ọkọ! Ọkọ! Ah! Ibo ló gbà? Ah! Ibo ló gbà sí? Ah! Lẹ́nu sí. Ọkọ! Èmi ò rápẹ̀ kankan o.
Yéé!
Èrè ni ẹ.
Yéé!
Ẹ mọ̀ lẹ́yìn.
Yéé!
Ṣé àrùn àbí mi kì í ṣiṣẹ́?
Daddy, daddy, ẹ jọ jẹ́ pa for the first time.
Tó bá pa ìrówó gbà.
Extra time ni màá lò ẹjọ́. Ẹ ìró ẹ bá rọ́ gbà. Níwọ̀n tó o bá mọ̀ wípé iṣẹ́ owó ẹ̀ ló ṣe, tó o mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìwọ ló ṣiṣẹ́ ẹ̀. Àbọ̀gbọ́n, o máa tẹ̀lé wá dé ọ̀dọ̀ bàbá.
Ọ̀dọ̀ bàbá wo?
Bàbá àtẹ̀fín ní wọlé ẹ̀dùn, o máa tẹ̀lé wá dé ọ̀dọ̀ bàbá.
Ẹ̀dúkọ̀ ẹ̀dọ́ ni.
Kò ní dá fún ẹ.
Kí lóde?
Àwọn ẹ̀dùnkọ́ ẹ̀dọ́ ni. Orí ẹ̀ ti dàrú. Ẹ̀dọ́kọ̀
Port Harcourt ni. Ọlọ́run lèmi sìn. Mo ń gbàwé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ní Ọlọ́run gbàdúrà mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò ní dá fún wa títọ́ tiẹ̀. Kò ní dá fún wa títọ́ tiẹ̀. Ibi ìmọ̀ jóná ni.
A máa fọ́ gbogbo mọ́tò yìí ni. Ṣé rí àánú yín ló ń ṣe mí? Military zone níbí tó bá mú yín.
Ẹ wo bàbá, bàbá ẹ kọfà ló sọ fún yín o. Ṣé àwọn sójà ẹ wò sí sójà bá kí yín mọ́lẹ̀ wọ́n á ti nà yín jù.
Èmi. Lórí owó mi lè tún àlẹ́ mọ́ mi. Ẹ̀yin àlẹ́ sójà mọ́ mi lórí owó mi.
Kò sí kankan tó ẹ̀.
Lórí owó mi.
Ṣé ìyá mi.
Lórí owó mi.
Wọ́n tún wà lè bọ́ mi lórí owó. Ìwọlé. Ìwọlé.
Wọ́n lù yìí.
Lórí owó Ẹ ti lọ ni.
Wọ́n lù yìí.
Lórí owó mi. Ẹ ti lọ ni. Lórí owó mi.
Wọ́n sọ lọ́sí. Ẹ wọ́n fọ́ glass wọ́n sọ lọ́sí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má wọlé, ẹ fara balẹ̀. Mi ìrápá ẹ̀kọ́ kò tẹ̀sí ọ̀rọ̀ tó kọ́ pẹ̀lú gbogbo oṣù tó ń sọ yẹn. Ẹ jẹ́ ká wọlé.
Ṣé ká wọlé?
Ẹ ká wọlé.
Ṣẹ̀fẹ̀ gbọ́ lóòótọ́ ni o, ó ti ní owó gidi, ó ti ní dáadáa. Àdékòwò lẹ̀, ó lóun gbowó lẹ̀. Tẹ̀lé wa lọ sọ́dọ̀ bàbá ká lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀, ó lóun bàbá bà ní problem pé kò sí tó kàn wọ́n. Ó ń ṣe fàájì lọ ibi tó wà báyìí ni o. Ẹ ṣoṣo yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ bí arákùnrin, ṣe ìwọ rẹ̀ tó máa jẹ́ kí ní ìjálẹ̀ ẹ lórí àbí kí nǹkan tó kó tó affect life ẹ.
Kò sí ohun tí èèyàn ò ṣe fún. Àmọ́ bí wọ́n bá jẹ́wọ́ náà ṣé ò lè kóró rẹ̀ lẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́rọ̀ yín, ìjọba ló máa bá a dá sí i tí n bá ti kó bí police station mo ń lọ. Àwọn tọ́ ni náà.
Ẹjọ́ kí lọ́ọ́ lọ rò mẹ́? Ẹjọ́ kí lọ́ọ́ lọ rò? Mo béèrè ni, ṣérú rẹ̀ ṣe wí ṣó ṣe wí síta? Ṣé ò lè rú irú rẹ̀ ní police station? Ẹ́ alákọ̀rí tó ti wá jẹyẹ tù yìí, báwo ni ń ṣe gbàdá kan tèmi lọ́rẹ̀ báyìí? Wọ́n gbà lójú oorun.
Ẹ má bínú, ṣe ẹ wo tẹ sọ jáde lẹ́nu ìdá kan tí ilẹ̀ yìí ń sọ, èmi tí mo fowó rẹ̀ yẹ tù ọmọ tó fẹ́ jẹ́ tó ṣe wàhálà ẹ̀ tí ẹ rí yẹ̀rọ rárá.
Wò mí, ẹ mà jẹ́ ká gbà pé kádàrá ti wálé nù o. Ká gbà pé kádàrá ti ẹ̀ nù. Ọlọ́run ti sọ pé kò ní tara iṣẹ́ táwa ṣe, kò ní tara rẹ̀ là. O wálé, ṣé orí tọ̀dọ̀ wa yìí fast fast ni o. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí tẹni tó jẹyẹ tukẹ̀rẹ́? Ọlọ́run ti kọ́ wípé látara iṣẹ́ táwa ṣe lẹ̀ yìí, ń lòun ó ti bá gbóòórùn ọ̀la fún ọdún 5.
Gbóòórùn ọ̀la? Kí ni túmọ̀ gbóòórùn ọ̀la?
Ṣé orí gbogbo ohun tó fowó ń kójọ yìí lẹ́yìn ọdún 5 ilẹ̀ ni. Bẹ́ẹ̀ni, bó bá bí ọmọ 5, gbogbo náà ni ó ṣọ̀kú lójú rẹ̀. Ọmọ sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú sà, ìtẹ́ ìsọ fún mi ń sẹ pé tó ẹ tó bá yóò jẹ ẹyẹ ẹtù nítorí wàá ṣẹlẹ̀ sí nìyẹn.
Bí ó ti rí nù, bí ó ti rí nù.
Ẹ bọ ẹ sọ yẹn fún mi.
Ìwọ náà béèrè. Bọ́ ọ bá sì béèrè, mo lè má sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún ọ. Bí mo bá sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, báwo ni wọ́n ti máa gbàdá kan tèmi? Ó sì wá ṣe bíi pé ọjọ́ màjèṣí. Ọmọ ń gbọ́ tí wọ́n máa pa lówe pé òṣèyí fúnni lẹ́dí ẹ̀sìn kó má fi gbódìndín nǹkan lọ́wọ́ ẹni. Àbí ọmọ gbọ́ ni.
Ó dà, tó wáyé pé Wálé náà ló wá jẹ ẹyẹ tù yín, ṣé n tó ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀ sí?
Bí ó ti ṣẹlẹ̀ nù. Kódà bí Wálé ò bá tí wàá bímọ, ẹni tí Wálé bá fẹ́ràn jù ní ọkọ̀ fòṣọ́lẹ̀ tí ó kù.
Wálé, o gbọ́ nǹkan tí wọ́n wí wọlé, ẹ tí ẹ bá fẹ́ràn jù, ẹ jọ ta ló fẹ́ràn jù sí bàlọ́ yẹn?
Ìwọ ni ṣé gbogbo yẹn la fi máa sọ́ọ̀sì ní ká fi gbogbo yẹn lẹ̀ fúnra yín mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín ju ìyàwó mi lọ.
Ayé mi o, èmi.
Ṣé ọ nífẹ̀ẹ́ rẹ̀?
A ṣe bẹ́ẹ̀ gbọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀dọ̀ yín ló wá, ẹ gbọ́n tó sọ. Ọ̀dà ṣe rí ibi tọ́rọ̀ dé dúró ìsà, ṣe bẹ́ẹ̀ gbọ́, àti táwa kàlítù àti bọ́lọ̀ ń dúró.
Èyí ti jẹ́ tó wá ń gbọ́n kinní sí mi mú.
Ẹ Wálé níbo ló dà?
Mo fẹ́ lọ tọ̀. Bàbá, Ọlọ́run ní jẹ́ kí n máa dírẹ́sì lé yín mọ́ láyé.
Ṣé jà níbí?
Èmi ò tiẹ̀ bínú sẹ́yìn o, èmi máa àdírẹ́sì lé yín, ṣùgbọ́n láyé láyé mi mi ń dúró yín mọ́ láyé.
Ẹ wá ń bínú lọ.